Torí tẹ̀ ń parọ́. Ẹlẹ́ẹ̀ni daddy, wọ́n sọ fún wa pé ẹ ní bàbá.
Bàbá kò ṣe bẹ́ẹ̀. Orúkọ tó ti ṣe fún mi.
Kí ni wọ́n ṣe fún yín?
Bóyá sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Nǹkan tó ti ṣe fún mi náà, ó ti pẹ́ mọ́ mi. Àgbà ẹnu alọ́sọ́dọ̀ ọmọ fún ọmọ àgbàgbà ńgbà yẹn. Àṣà sọ. Nítorí sọ fún mi ní bàbá wọn. Nítorí mi ní nǹkan tó
Kí ló ṣe fún ìgbà yẹn?
Bá mi sọ̀rọ̀.
Bàbá yín bá yín sùn. Ah, ó burú jáì. Níjọ́ tí wọ́n á rọbí yẹn, ṣé wọ́n gbọ́?
Àrí wọ́n gbọ́.
Nígbà tẹ́ gbọ́ pé ọmọ yẹn fẹ́ rọbí.
Ìgbà tí ọmọ yẹn ń rọbí lọ, tí mo ní kọ́ àwọn àti ìyá ìkọjọ lọ́dọ̀ nọ́ọ̀sì tó wà ní ìsàlẹ̀ lọ́hùn yẹn, tí ẹ bá dẹ̀ lóhùn ògbà kọ́ wá mọ́tò wá ká gbé ọmọ lọ sí Ọba Adémọ́lá tó gba káàdì sí lọ́hùn. Ìjà lọ gbé wá bá mi inú ilé látọ̀hún.
Dípò ká gbé ọmọ lọ sí
Dípò ká gbé ọmọ lọ. Bẹ́ẹ̀ ni pé bí èṣù tí n bá jẹ́ kọ́mọ yẹn débi jọ yẹn, bàbá ìrẹ́dà ti ṣe nǹkan tí Ọlọ́run ò rọ̀ wọ́n sínú ilé mi.
Làwọn bá sọ pé ó tóbi táwọn ṣe dé yìí o, àwọn ò tí ẹ̀ ṣe kọ́kọ́ mọ́, torí pé ńgbà tẹ́ ń tẹ́ ègún yín dégún, tẹ́ ń gbowó, ẹ̀ pa wọn sí o, ẹ̀ po àwọn sí kóníkálukú ẹ̀wọ̀n ẹ̀ dìmú ẹ̀ dìmú bó bá wùn yìí kẹ́ ṣe jọ ṣé kinní kan ní màá lọ́wọ́ sọ pé ẹ má lọ, ẹ dúró pé ṣe bí ẹ jẹ́ ká lọ wá mọ́tò, ṣe bí mọ́tò ni àwọn ní kẹ́ bá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́sọ̀ pé àwọn tí ẹ ti fún yín, àwọn ti fún yín bọ̀, tí nǹkan kan bá ṣe àwọn àrán gbogbo yín lẹ́wọ̀n, àwọn àṣemúná ẹ wọ́n bì ó mà yìí ó lé wọn. Bẹ́ẹ̀ ni bàbá àbí bẹ́ẹ̀ kọ́, kò lè yín déta, ṣebí torí ọmọ yín ni ó ń sáré tẹ̀lé yín lẹ́yìn báyìí tó ń pè yín, ẹ̀ dúró tẹ̀ fi bínú lọ. Ọmọdé jẹ̀rora níbi tó fẹ́ bímọ. Àwa rò wípé tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀ lóòótọ́, wọ́n á sọ wípé ṣáwa la bí àwa mú la fi mú wá sí inú ilé. Ní ọjọ́ yẹn ó gba igbe, gbogbo àwa tá a wà ń bẹ̀ gba igbe, èmi ń má yìí àti òun náà tó sọ pé ṣé a fẹ́ wá fi òun lẹ̀ báyìí. Mo ní kò sí nǹkan tèmi lè ṣe o, tó bá jẹ́ pé kò ní pé bóyá bí ẹlẹ́jẹ̀ ọ̀hún kankan nínú, mo ní ìṣọ́ra pé máa dúró tì ẹ̀.
Iná ti jó dórí kókó báyìí lórí ọ̀rọ̀ Yẹ́misí Sunday. Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV àti gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tí ẹ̀ ń dìde ìrànlọ́wọ́ sí àwọn èèyàn tó nílò ẹ̀ ní gbogbo ìgbà tí a bá wá sórí ìkànnì yìí. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ rántí Yẹ́misí Sunday, ọmọbìnrin kan tá a béèrè lọ́wọ́ ẹ̀ wípé bàbá àtìyá ẹ̀ ń kọ́ nígbà tí wọ́n pè wá pé ká wá ràn án lọ́wọ́ nítorí pé ó bí ẹja, ó sì tún wà nínú oyún? Irú ẹja wo?
Nínú inú pọtí.
Bí báwo lẹja yẹn ṣe rí?
Ó ní irú báyìí, kò lójú. Mo wá gbélé ara bí ẹja àrọ̀ gọ́gọ́gọ́gọ́.
Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ó sọ pé òun ò ní bàbá, òun ò sì níyàá. Ṣùgbọ́n lẹ́nu àìpẹ́ yìí la rẹ́ nìkan tó yọjú tó lòun ní bàbá ẹ̀. Onítọ̀hún ò pè mí, ṣùgbọ́n ó lọ sí ilé ibi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ láti lọ farahàn wípé òun ni bàbá ọmọbìnrin yìí. Bó ṣe wá yọjú yìí, bá a ṣe gbọ́, inú wa dùn pé ìtọ́jú yóò túbọ̀ dáa, yóò túbọ̀ dùn ún dáadáa lára nítorí pé bàbá ọmọ ti yọjú. Ṣùgbọ́n wọ́n ní ṣe ni bàbá ọmọ wá bá wọn jà wípé owó táwọn ń fún àwọn tó ń tọ́jú ẹ̀ ṣe ni wọ́n ń ná wọn fóun níbẹ̀, táwọn sì ní àwọn náà ṣàfún ní ìwọ̀nba díẹ̀ nínú owó. Ẹ wá gbọ́ mi, níbo là ń bọ̀rọ̀ bọ̀ gan-an? Ohun tá a retí ni pé bàbá ọmọ yóò fa ọmọ ẹ̀ mọ́ra, ṣùgbọ́n ṣe ló wá ń bá wọn tó ń tọ́jú ẹ̀jà. Ìdí nìyí tá a tún ṣe gbéra pé ká kọjá lọ síbẹ̀ láti lọ wo kí ló ń ṣẹlẹ̀. Ó ṣe ní láàánú, Yẹ́misí Sunday ti bí ọmọ oyún tó wà nínú ẹ̀, tí wọ́n sọ fún wa pé kò tí ì ju ọmọ oṣù oyún oṣù 4 lọ tí ń bẹ nínú ẹ̀, ṣùgbọ́n tóun sọ fún wa pé ó ti ń lọ bí ọdún 2 tóun ti lóyún. Ó bímọ yìí lójijì, ṣùgbọ́n o, kinní kan ṣẹlẹ̀ lọ́jọ́ tó máa bímọ. Lọ́jọ́ tó máa bímọ, wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa wípé bàbá ẹ̀ wá láti wá bá wọn jà. Wọ́n sì ń bẹ̀ pé kó jẹ́ kí àwọn gbé ọmọbìnrin yìí lọ sílé ìwòsàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tá a gbọ́, wọ́n ní ó bẹ̀rẹ̀ sí í fa ìbínú yọ, tó sì ń sọ fún wọn wípé bí nǹkan kan bá ṣọmọ òun, ẹ̀wọ̀n ni àwọn tó ń tọ́jú ẹ̀ yìí yóò kú sí. Ìyẹn ọkùnrin tórúkọ ẹ̀ ń jẹ́ Ezekiel tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Malẹ̀. Làwọn náà bá yá tètè dá ọmọ náà padà sí inú ilé ibi tó ń gbé tẹ́lẹ̀ kó tó di pé ó wá wọ̀ sọ́dọ̀ wọn tó sì ń bẹ̀ wọ́n kí wọ́n máa tọ́jú òun.
Bàbá,
Ohun tó wá jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ le ni wípé àìsàn kan ń bẹ lára ẹ̀ tó kọ̀ láti sọ fún wa láti pilẹ̀ kó tó di pé a ṣẹ̀ wá gbọ́ nígbà tó kù dẹ̀dẹ̀ tí yóò bímọ. Bẹ́ẹ̀ sì rèé, a ní kó ṣàyẹ̀wò nínú ìwé àyẹ̀wò tí wọ́n mú wá fún wa tá a kà sétí yín lọ́jọ́ náà, a ò rí nǹkan tó ju àìsàn náà níbẹ̀. Lóòótọ́, àìsàn ọ̀hún jẹ́ àìsàn tó jẹ́ pé bí àwọn èèyàn àwùjọ bá gbọ́, wọn a máa fi déṣì lé ni. Ṣùgbọ́n ó kọ̀ láti sọ fún wa, ó tún wá kùnà láti máa lo àwọn oògùn èyí tí wọ́n ti kó fún un láti ilé ìwòsàn láti fi lè máa kojú àìsàn ọ̀hún kí àìsàn náà má bàa wọ̀ ọ́ lára. Bóyá kí àwọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń tọ́jú ẹ̀ má bàa mọ̀ pé ó láìsàn náà ló ṣe fi oògùn náà pamọ́ dípò kó máa lò ó. Abájọ táìsàn ọ̀hún fi ráàyè wọ̀ ọ́ lára débi pé ó ń rù, ó ń gbẹ. Ìbẹ̀rùbojo àìsàn yìí wà lára ohun tó dákún ìṣòro ẹ̀ tí àwọn aráalé ibi tí ó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n gbé e lọ yìí tí wọn ò fi lè súnmọ́ lásìkò tó ń rọbí. Ó mà ṣe o. Mo retí bíi pé kí wọ́n pè mí lọ́jọ́ náà. Wọ́n láwọn gbìyànjú láti pè mí, ṣùgbọ́n ọjọ́ yẹn jẹ́ ọjọ́ kan tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi pajúdé fúnra ẹ̀ tó bàjẹ́ tá a wójútùú ẹ̀ tá ò rí títí ìjọ́ kejì la fi lọ ṣẹ̀ṣẹ̀ ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ míì. Bóyá ìdí nìyí tí wọn ò ṣe rí mi kàn sí lọ́jọ́ náà, wọn ò gbé lọ sílé ìwòsàn o. Ó bí ọmọ yìí fúnra ẹ̀ láì rí ẹnikẹ́ni tí yóò gbẹ̀bí ẹ̀. Ó mà ṣe o. Ṣùgbọ́n ọmọ jáde láyé, ìyá wà. Nígbà táwa ní ká kọjá lọ síbẹ̀ láti lọ wò kí ló ń ṣẹlẹ̀ gangan. Bàbá ọmọ yìí tó fárígá tó ń bá wọn tí ó ń tọ́jú rẹ̀ jà, báwo ni ó máa wù wá ká bá a sọ̀rọ̀? A kọjá lọ síbẹ̀, a rí bàbá ọmọ. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè gbọ́ ohun tó ṣẹlẹ̀ àti ibi tọ́rọ̀ dé dúró nípa ọmọbìnrin tí ẹ fi owó ṣọwọ́ láti tọ́jú ẹ̀, ìyẹn Yẹ́misí Sunday. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Àǹtí yẹn kọ́? Ìyá ọlọ́mọ.
Ó wà ní ilé kejì bí ló wà. Ìgbà tí mo ti gbé lọ sí family house ibi tó ń gbé. Ibi tó ń gbé yẹn ni mo mú lọ.
Yes, sir. Àwọn ọmọ pè ní daddy, ṣé daddy wọn rèé?
Irọ́.
Daddy ẹ̀kọ́ o. Daddy òṣì ẹ̀ wà lọ.
Daddy
Ẹjọ́ yarí fún yẹrí.
Báwo mo ṣe rò pé gbogbo lẹbi ni?
Mo ṣáà tiẹ̀ lọ́kì.
Ìyá kò sí tó lè ṣe mọ́tò. Ọ̀ lè rí lórí ìdúró kọ́kọ́. Àfọkàn mọ́tò lẹ́yìn.
Joshua, try láti confirm bóyá lẹ́kùn ẹ̀ wà lọ. Mo mọ̀ pé mo tì náà bọ̀.
Àbúrò ẹ̀gbọ́n ẹ̀, àbúrò
Ah, bẹ́ẹ̀ kọ́ o, màmá.
Ẹ̀gbọ́n yẹn ní ìlú.
Ṣé fún wa kan? Ọba ní ká jẹ́ ká máa pọ̀ṣẹ́ fún wa.
Èmi ò wọ́n bẹ̀ yìí o, mo jẹ́ kí àrò àdúgbò yìí o. Torí mo bọ́ ní kí kò yé mi o. Mo pọ̀ níbẹ̀ ní kọ̀ọ̀gá tèmi ní ilé.
Ẹ ó yá kó yọjú sí wa báyìí.
Bàbá o. Ẹ wẹ̀ sà. Yes sir. Agbẹ́ sà.
Bàbá ẹ̀ tí mo ní kó bá mi pè é.
Dáadáa dáadáa.
Ń bá mi ní kórè.
Ògùn nínú wà.
Oúnjẹ wà bí náà. Fàájì gbà.
Ẹ bá wa sí oúnjẹ yẹn náà. Yes sir, ẹ bá wa sà.
Kí ló dé tó jẹ ògbóúnjẹ tó wà níbí?
Bàbá, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ni kí ló dé?
Ẹ ṣàánú mi.
Yá dìde jókòó. Kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ báyìí?
Bàbá, ẹ ti fi mí lẹ̀. Ẹ ti fi mí lẹ̀ sí ibi báyìí. Mo ti kú, mo ti gbé ọkọ mọ́ yìí. Mo ti gbé ọkọ mọ́ yìí mi. Àti jẹun tí mi lára. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe báyìí? Ó fẹ́ lọ́dọ̀ daddy ẹ̀.
Ta ló máa tọ́jú mi bẹ́ẹ̀? Ló fẹ́ tọ́jú mi.
Ẹ daddy ẹ̀ ńkọ́? Daddy ẹ̀ ńkọ́? Ẹ wọlé.
Ẹ pẹ̀lẹ́ o, ìyá àbúrò.
Big Daddy. Káàárọ̀ sà.
Ẹ jókòó, ẹ náà, ẹ má, ẹ sùn, ẹ sùn bẹ́ẹ̀ sùn. Ẹ sùn bẹ́ẹ̀ sùn. Ẹ má worry. Kí ló dé tẹ̀ ń parọ́ fún wa gan?
Bàbá, nígbà tó rí mi náà ni mo ṣe mọ̀.
Torí tẹ̀ ń parọ́. Ẹlẹ́ẹ̀ni daddy, wọ́n sọ fún wa pé ẹ ní bàbá.
Bàbá, kò ṣe bẹ́ẹ̀. Orúkọ tó ti ṣe fún mi náà kò fẹ́ kí n
Kí ni wọ́n ṣe fún yín?
Bóyá sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Nǹkan tó ti ṣe fún mi náà, ó ti pẹ́ gún mi. Àgbà ẹnu wa lọ sọ́dọ̀ ọmọ fún ọmọ àgbàgbà ńgbà yẹn. Àṣà sọ. Nítorí sọ pé mi ní bàbá mọ́. Nítorí mi ní nǹkan tó
Kí ló ṣe fún ìgbà yẹn?
Bá mi sùn.
Bàbá yín bá yín sùn. Ah, ó burú jáì. Ó tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lè ní bàbá mọ́.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ọgbọ̀n pamọ́ pamọ́. Àwọn tí mo bá ń pè ní kí wọ́n lọ fẹ́ mú mi lọ síbẹ̀. Láti mo dé pé wàhálà ti pọ̀ jù láti bàbá ọmọ mi ṣaláìsí. Ibẹ̀ ni mo wà. Ọṣẹ ìgbà nígbà tó ju mi bẹ̀rẹ̀. Iṣẹ́ wà ń bẹ̀. Kò ṣe kọ́kọ́ fún mi kò síbẹ̀. Àwọn tó wà ládùúgbò ló ṣe ló ra sweet lọ ra. Ìgbà ẹnu tí mo sọ pé mi ò lè bá bàbá mọ́. Níbi eléyìí náà wọ́n ló tún pé kò sí anybody náà.
Ó dáa.
Wípé mi ì ní kọ́kọ́. Nígbà tí mo fẹ́ bímọ eléyìí náà kò sí anybody, àwọn náà ló wà lé mi lọ́wọ́.
Ẹ sọ fún wa pé oṣù 4, pé oṣù 4 ni wọ́n sọ lọ hospital kó wà nínú yín. Ẹ sì ti bímọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Torí oyún oṣù 4 lẹ sọ, ìyẹn ló jẹ́ ká tún fọkàn balẹ̀.
Oṣù, rárá, oṣù 6 àti ọ̀sẹ̀ 2.
Kó tó wá di pé ẹ tún wá bímọ báyìí.
Ẹ jẹ́ n bá yín kọjá, ẹ wá bàbá ẹ lọ.
Ẹ bá pe bàbá wọn. So ó dùn mí nígbà tí mo gbọ́. Ọjọ́ kejì ọjọ́ tẹ́ ẹ bímọ ni wọ́n tó sọ fún mi, wọ́n láwọn gbìyànjú àti pè mí.
Inú ilé alájọ wa, inú ilé làwọn.
But wọ́n ní ilé àwọn kọ́ lẹ bímọ sí. Báwo ló ṣe jẹ́?
Nígbà tó mú mi kú lọ, tí mú mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìjọ ta fi lọ sí clinic, daddy yẹn fún mi ní ọ̀nà yìí. Ọ̀nà ibi tẹ́ni yẹn wá ti mú mi. Bá dẹ̀ ṣe wọnú wọn ti mú mi. Mo wá pe ìyàwó bàbá pé mo wá mú nǹkan báyìí, daddy mi dé wà bẹ́ẹ̀. Lọ́jọ́ yẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ títí tí gbogbo ọjọ́. Nǹkan báyìí, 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 báyìí.
Daddy yín ò gbà.
Ó dẹ̀ pé bó dẹ̀ ṣe lọ tán.
Ìjọ yẹn náà mú yín wá síbí báyìí. Ibi lẹ̀ ń gbé tẹ́lẹ̀. Okay now. Oògùn yín ṣé ń lò ṣá? Ṣùgbọ́n ẹ jẹun.
Oúnjẹ ló kún bẹ́ẹ̀.
Má ṣe o. Kí lẹ fẹ́ báyìí? Kí lẹ fẹ́ ká ṣe fún yín báyìí?
Ọmọ tí mo bí fine. Ọmọ daddy mi náà ní ìṣòro mi tí bá tún lọ. Kò sí anybody náà. Àǹtí mi tó máa wá tọ́jú mi bẹ́ẹ̀ yìí kọ́ ló bá mi pè mí. Ó máa wá tọ́jú mi.
Ibi tẹ wà ń sìn, ta ni ń tọ́jú yín ibi tẹ wà bíbáyìí?
Àǹtí mi ló máa wá bíbá àmọ́ lánàá. Ọjọ́ tí mo fẹ́ lọ tí wọ́n fẹ́ dàpọ̀ tí wọ́n wá ní mi lè wẹ̀ bíbá mi lè ṣe.
Ṣọ́dọ̀ bàbá, ọ̀dọ̀ bàbá tó ń tọ́jú yín tẹ́lẹ̀ fẹ́ padà sí?
Wọ́n ti máa gbà mí padà, tó bá dé ti lè gbà mí padà.
Ó dáa.
Àti jẹun tí máa pa ọmọ yẹn náà.
Torí ẹ̀ lè dáná báyìí, kódà béèyàn fún yín lówó.
Àfi tó bá ló bá mi pa àǹtí mi, àǹtí mi ló máa wá tọ́jú mi.
So, àfi kẹ́ wà láyé ibi tí wọ́n ti máa máa tọ́jú yín. Àwọn tó dẹ̀ ń tọ́jú yín náà nìyẹn. Ó dáa, mo ń bọ̀.
Mo rò pé ijọ́ yẹn tí bàbá yẹn wá.
Bàbá wo?
Yẹn tó bàbá ẹ̀.
Ok.
So, mo wá ní ẹ jọ̀ọ́ mi ò mọ̀ yín o. Wọ́n wá ní àwọn ni àwọn bí.
Ẹ̀yin gan ò mọ bàbá àǹtí.
Mi ò mọ̀ Bàbá ẹ̀ rí.
Ẹ mọ sáké.
Mi ì rí rí. Mi ò rí rí. Ipasẹ̀ tí mo dẹ̀ ti bá mọ̀ ló dúró yìí.
Ok, àwọn ni ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n tó sọ fún wa níjọ́ yẹn pé ó ń tọ́jú àwọn.
Àbúrò ìyá wọn.
Ok.
Tí mo ní ó lọ sóko, oko ló ń gbé òun ni.
Ok.
So, wọ́n ní ẹ̀yin ni bàbá ẹ̀, níbo lẹ wà látijọ́ yìí tí ọmọ yìí ráre báyìí? Ẹlẹ́rìí lórí Facebook, wọ́n wá sọ fún yín kíní kan. Mo ní okay, ààyè tó wà ní, ibi tó wà ní, ẹ dẹ̀ ní kó wà bí kọ̀ọ̀kan máa máa wá yọjú sí. Kó dẹ̀ máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá nídìí nǹkan. Ìgbà kan wá bá mi, wọ́n mú nọ́ọ̀sì kan wá. Wọ́n ní nọ́ọ̀sì yẹn, wọ́n ní ó máa wo nǹkan tó ń ṣe. Ìgbà tí nọ́ọ̀sì yẹn dé, nọ́ọ̀sì yẹn sọ fún wa wípé àrùn báyìí báyìí ni ó wà lára ẹ̀, pé òun ò lè treat ẹ̀. Ó sáà ní kí àwa táwa lórí ó test ẹ̀jẹ̀ wa wò, ó ní kò tíì sí lára wa. Ó lóun ò dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ ni òun lè sọ bẹ́ẹ̀ kọ́ àti tá a bá dé hospital, mo wá wo nọ́ọ̀sì yẹn pé ṣé nọ́ọ̀sì lélẹ́yìí ṣá? Ẹ ní kí n fún nọ́ọ̀sì yẹn lówó, mo fún nọ́ọ̀sì yẹn 1,000. Wọ́n jọ lọ. So ìgbà tó wá dijọ́ kẹta, ọmọ wa mú ọmọ yẹn. Mo wá pè wọ́n pé ọmọ mú ọmọ yìí o, ẹ wá má àbúrò yín kan dání wá obìnrin. Ẹ pẹ̀lú ìyàwó mi, ẹ wá mú lọ sí Ọba Adémọ́lá ní káàdì ẹ wá o. Wọ́n dẹ̀ mú káàdì dání. Àwọn ẹ ti ní tó bá ti di pé ọmọ bá mú, kó máa mú bọ̀ pẹ̀lú káàdì ẹ̀ àti àwọn ẹrù tá a rà. Ṣé mo bá ti ra ẹrù kan lọ́hùn tẹ́lẹ̀? So ó dẹ̀ gbé dání. Wọ́n dẹ̀ ní kí n fún àwọn lówó, mo dẹ̀ fún ₦10,000 pé 10,000 tí mo fún yín kan, aago 11 ti lù lóru yìí. Àwọn bàbá yìí lè máa fẹ́ bá ní àwọn ò lè dúró tì yín àti àbúrò wọn. Ẹ fún wọn ní 4,000 kó máa lọ ilé kó wọ́kadà. So ẹ méjì ẹ̀yẹn manage 6,000. Tẹ́ ọ bá wá need owó sí, ẹ pè mí. Kò sígbà tí mi ò lè rìn lóru, màá dé ibẹ̀. Màá wá bá yín bí anything tó bá need, màá wá fún wọn. Wọ́n dẹ̀ jọ lọ. Ọ̀dọ̀ ẹnu géètì làwọn ti padà, wọn ò jẹ́ kán wọlé. Àtẹ̀gbọ́n àtàbúrò wọn, wọ́n wálé. Ó wá kó wọn àtàwọn náà. Bàbá adékọ̀ bíi one after one lóru. Mo kàn dẹ́ẹ̀dẹ́ rí wọn tí wọ́n ń ké bọ̀. Kí ló fa igbe? Wọ́n ní orí ló yọ àwọn, ní Yorùbá ti gbé àwọn méjèèjì kan ṣòro o. Gbégbà tó ti test ẹ̀ wò lọ ní àsìkò bí ẹ̀ kò tiẹ̀ tí ì tó rárá, ọ̀nà ẹ̀ ṣì jìn. Pé kí àwọn máa lọlé. Ah, mo ní irú rádaràda ló wà lélẹ̀ ìwọ lọ. Èmi bá dẹ̀ ń wo wọn. Asásùn ilẹ̀ mọ́. Ìgbà tí bàbá débi, a sọ fún bàbá ẹ̀. Ó tán bí bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo kiri nìyẹn o. Pé wọ́n ti gba mílíọ̀nù lórí ọmọ òun. Wọn kò lé òun lọ. Mo ní bàbá, ọ̀rọ̀ mílíọ̀nù kọ́. Ọ̀rọ̀ ariwo kọ́ eléyìí o. Tí ìjọ tí ẹni fún ọmọ ẹ lówó bá ti dé, tó bá pé 1 million lọ kó wá, ẹ béèrè o.
Àyànjú yẹn láàrin ara wa, ìyẹn lọ. Ó tún wá tó bí ìjọ karùn-ún ẹ̀ṣà. Ẹ bá tún mú fóònù dé pé ẹ ti pẹ́ nìkan ní Ìpòkíà tí mo fi gba 20,000 lọ́wọ́ yín, tẹ́ fi wá fún mi 20,000. So mo reserve 10,000 fún ọmọ, mo fún àwọn ní 10,000 kan fi lọ sí Ìpòkíà. Agbó ohun tó ń gbé wá fún mi, ewé tó lọ kójọ lé mi lọ́wọ́ tó gbé wá yìí. Ewé ọ̀hún àti ìṣèdí mo bá yín sọ̀rọ̀ yìí o. Wọ́n wá jẹ́ ká ní ìsinmi láàrin ìṣẹ́jú kan láti ṣe nǹkan ẹ̀ fọ́mọ yẹn. Problem ni ẹ̀yin tẹ́ gbé nǹkan wá. Woman yẹn dẹ̀ sọ fún wa ní Ìpòkíà pé tá bá lè rí ewé yìí ṣe fún, á defend ọmọ inú ẹ̀. So kó má lọ bí ọmọ yẹn ní kògbókògbó pẹ̀lú nǹkan tí a ní ó ń ṣe yìí. Time tí ẹ̀kọ́ ọmọ yẹn wáyé, á lè wáyé lásìkò yẹn. Ká sí àgbo yẹn. Woman yẹn dẹ̀ ṣàlàyé fún mi, mo tó ń ra káàdì sínú fóònù yín pé gbà tẹ́ ní kò sówó mọ́ lórí ẹ̀, mo tó ra káàdì sí pé kí n lè fi bá woman yẹn sọ. Nígbà tí ẹ lè fún mi nọ́mbà woman yẹn, mo tún bá woman yẹn sọ, woman yẹn sàbẹ̀ pé kí n jọ, kí n jẹ́ kó wà lọ́dọ̀ mi o, kí n tó lọ́lọ́, kí n bá wọn mójútó nǹkan kan mẹ́rin pé òun náà máa fàyè lẹ̀, òun máa wá tó ẹsẹ̀ wọn bá jiná. Ok, ẹ dẹ̀ gbé omi dùn wá, omi dùn lẹ gbé wá là ń ṣe àgbo lọ́wọ́. Ẹ bá má àbúrò yín kan wá pé àbúrò yín náà ló tún máa padà wá máa tọ́jú ẹ̀mí. Mo ní kò sí problem. Tó bá jọ ìyàwó mi, ó ti di méjì nìyẹn. So kò sí problem, kọjú á máa mójútó. Tó bá ti nídìí owó, èmi á máa fún wọn. So ẹ má worry. Tówó tẹ bá dẹ̀ wá lé ọba tó máa pè wọ́n á send owó sí mi. Ẹ má worry. Ó ti tán bọ́ tó ṣe máa dijọ́ kejì báyìí, ó tún ní àbúrò wọn ò tún wá mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo kiri gbogbo àdúgbò yẹn, kọ́ bá mọ́mọ́ wọn o, kíní kan wọn ò ní gbá o gbà. Kọ́ bá yín mọ́ ọmọ yín kẹ̀. Ọmọ tún bẹ̀rẹ̀ sí ní mú. Mo tún pẹ́ẹ̀tì wọn, mo mú wọn wálẹ̀ pé ó yá, ẹ wá mọ́mọdé yìí lọ sí hospital ní ìsàlẹ̀ bí báyìí. Bẹ́ẹ̀ tí ẹ lè mú lọ bá Adémọ́lá, òru ti àjì tí ń jìn. Ìyàwó mi, ẹjọ́ lọ pé nọ́ọ̀sì yẹn wá, kò nídìí kẹ́ káàkiri. Ó kú ti ń bleed sórí bẹ́ẹ̀dì already. Ṣebí kọ́ lè gbẹ̀bí fún ni. Ok, ẹ lọ pé woman yẹn wá. Lẹ bá dán, lẹ bá ní, ó ní owó tí woman yẹn ti gbà o. Tí woman yẹn bá wá dìde nísìnyí kó lọ gbẹ̀bí fọ́mọ yín, ẹ máa bá ṣẹjọ́ ní ẹ̀wọ̀n ló máa kú sí. Gbà tí yẹn dẹ̀ yà gbọ́ bẹ́ẹ̀ yẹn bá ní, òun ò gba owó lọ́wọ́ wọn, ò gba káàdì sọ́dọ̀ òun, General Hospital ńkọ́, àti Ọba Adémọ́lá àti Kóredé ní káàdì ẹ̀ wá o. Lẹ bá bọ́ sí títì, lẹ bá ń pariwo káàkiri gbogbo ojú títì. Èmi ò dẹ̀ mọ̀, torí mo bá wọn lọ. Èmi dó ti ọmọ ní inú ilé. Bẹ́ẹ̀ ṣe wá bá mi bí tí mo ti dó sí ẹnu ọ̀nà ta tí mo ń retí àwọn tí ẹ jọ lọ. Lẹ bá ní fún mi ní ìṣẹ́jú 15, kọ́mọ yín kàn yín lá, tí ó bá dẹ̀ ti kàn yín lá, ká dọ́mọ yín padà sí ibi tọ́mọ yín ti ń gbé. Tí nǹkan bá ṣe ọmọ òun, òun máa bá èmi ṣẹjọ́ o. Mọ́mì wa tó wà ń ta yẹn àti ìyá mi tó kí nísìnyẹn yẹn, wọ́n dẹ̀ wà lórí ìjókòó lọ́wọ́ yẹn bá ní ó yá, ọmọ yẹn gbọ́dọ̀ pé bá ṣe mú ọmọdé bí nìyẹn o. Àtúmọ̀ ọmọdé bí náà, àwọn tó wà bí náà kò tún jẹ́ kán sinmi náà again. So bí tèmi ṣe jẹ́ nìyẹn o.
Ẹ̀yin mọ́mì wa, inú ilé lẹ́yìn gbé.
Àwọn tó lè sọ̀rọ̀ díẹ̀ nǹkan tó wọ́n fẹ́ yọ nínú.
Èmi ò fẹ́ kí n yọ.
Ẹnu ẹ̀yin ò ní láti yọ, ẹ kàn bá wa sọ̀rọ̀.
Kán súnmọ́ bí wàá
Torí ibi tọ́rọ̀ dé dúró yìí, a nílò ẹ̀yin àgbààgbà. A nílò ẹ̀yin àgbààgbà láti jẹ́ ká wo kí ló yẹ ká ṣe.
Ìyàwó ìyá ẹ̀ lè.
Ok ma.
Ìgbà tọ́rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, daddy wa ní ìjọ kan má dọ̀dọ̀ ìgbà mi ìyàwó wọn ìyá Ọ̀kíbá.
Irọ́.
Wọ́n lè kámẹ́rà yín.
Ẹ má worry.
Wọ́n lè kámẹ́rà yín.
Torí ti jèrè lórí Facebook, wọ́n ní wọ́n rí mi o.
Láíláí.
Ẹ má gbé wọn lóòótọ́ o.
Ọ gbé wọn.
Wọ́n má fọ̀rọ̀ gùn.
Wọ́n ti gbé kámẹ́rà sọ́dọ̀ mi.
Mo ṣáà ń dọ́dọ̀ daddy wa. Ẹ ṣé, Ọlọ́run á dúpẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọmọ yín náà ráàánú gbà. Torí kó má sa wọn ni kò sí ohun tá a lè ṣe. Lẹ́yìn wọn àdẹ̀fọ́ Ọlọ́run. Gbà tọ́rọ̀ ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀, gbà máa dọ̀hùn, èmi náà bá yín sọ̀rọ̀. Tí mo sọ fún yín pé ìyàwó ìyá ẹ̀ ni mo jẹ́, ọkọ tèmi jẹ́ bàbá fún ìyá ẹ̀. So aṣá sọ̀rọ̀ yẹn gbà yẹn lọ́ndẹ̀ gbà fún wa tẹ́ fi ṣe. Ìjọ kan náà bàbá yìí lẹ́sẹ̀ ìjọ kejì níyàwó wọn tán ti lọ hospital. Ìgbọ́n tún dé, mo tún wá bá wọn. Ẹ ṣé, wọ́n ti tọ hospital jọ ni. Gbogbo ń tẹ́ bá ná pátá, Ọlọ́run ò ní dá yín lẹ́bi, ẹ ṣáà máa kọ́lẹ̀. Bàbá yìí náà wọ́n gbọ́, ah, àmọ̀ràn lẹ tún mú wáyìí. So aṣá dúpẹ́ lórí ìtàkọ́kọ́ yẹn pé Ọlọ́run ṣeun, wọ́n fowó wọn kún pẹ̀lú. Torí jíjẹ múmu ń gbà mí. Àárín méjì ni bàbá ẹ̀ dé. Kó tó di pé bàbá ọkọ mi yẹn, ọ̀rẹ́ tiwọn tó mú wọn wọ̀. Kó tó di pé wọ́n dé látòkò, wọ́n pè wọ́n rárá rárá. Wàhálà bàbá ọmọ yìí ló jẹ́ kán pé bàbá ọkọ mi yẹn jáde. Wọ́n dé ńjọ́ kan, bàbá ọkọ mi yẹn náà wọ́n sì lára àdì ní alágbàgbà. Wọ́n jókòó síbi ọ̀dọ̀ wa ń bì. Bí ọ̀dọ̀ mi làwọn wá o. Àwọn máa bá wọ́n lè kàmírà wọn.
Wọ́n máa kámẹ́rà wọn.
Àwọn máa bá Ògùn nínú ṣẹjọ́ o.
Kí ló dé tẹ́ fẹ́ bá ṣẹjọ́? Àwọn kíní wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ròyìn bàbá ọkọ mi yàn wá sí nílé. Wọ́n wá ní ẹjọ́ wo ló fẹ́ bá ṣe? Ṣé ìwọ kọ́ ló dẹrù ọmọ ìsíta kó tó di pé àbúrò yìí bí ọba nílé ìyá, ṣé kò nílé bàbá ni? Sọ̀rọ̀ bí lè ìyá ẹ̀ ló dẹ̀ tún gbé tán fi sínú ilé níbi pé kó máa gbé. Kí ló dé? Wọ́n bá lọ. Láti gbà yẹn báyìí, tó bá bẹ̀rẹ̀ lọ́ọ̀kan báyìí bá tún rí wọn, àbí mo parọ́ dáàdì? Ó tún di kí tún sáré débẹ̀. Kí ló dé? Ẹ ní sùúrù. Ìjọ tí bàbá ọkọ mi tí dáàdì pè látọkọ, ó ti sú àwọn o. Ṣé wàá wá mú Yẹ́misí padà wá síbí? Bàbá ìyàwó mọ́tò ní tán fi wá.
Bẹ́ẹ̀.
Àwọn náà dẹ̀ ti lọ sáìtì, símẹ́ǹtì tó pò lẹ̀ ó padà bàjẹ́ ni. Wọn ò dúró náà, tún sáré bọ̀ tó ń fún aṣọ mọ́ra wọn lọ́rùn. Ńgbà mo débẹ̀, mo ní kí ló dé? Ẹ̀yin ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n gbà yín, wọ́n ṣe. Kí ló fẹ́ tún wá máa fa gbogbo wàhálà rú eléyìí? Ẹ tó bá yóò máa sú bàbá yìí. Kódà gan tó bá yẹ pọ̀ òun ni Ọlọ́run ṣe ọmọ yẹn sí, ọmọ yẹn bá wà.
Ṣùgbọ́n bí ló bí sí?
Àrí kò sẹ́ni kankan, anybody ò dúró tí gbà tó.
Ta ló gbẹ̀bí?
Ọlọ́run ló bá ṣe. Ọlọ́run ló ṣe.
Fúlàní dábì nǹkan Fúlàní.
Ọlọ́run ló ṣe. Láti ìgbà yẹn náà bá ìrọ̀rùn ni mo fẹ́ lè sọ pé àná bí ìjẹta ló dẹ̀ ní pé wàhálà yẹn lọlẹ̀ díẹ̀, ló lọlẹ̀ díẹ̀. Bọ̀ṣà wọ́n tún bàbá ẹ̀ tún mú dókítà kan wá.
Ẹ mi tiẹ̀ sọ̀rọ̀ dọ́.
Bàbá ẹ̀ tún tú ojú mi báyìí níbi kódà gan látàárọ̀ bẹ́ẹ̀ ó fẹ́ táago 3 kọ́ anybody tó jẹun níbi tán gbé wàhálà ìdè. Wọ́n tún gbé dókítà yẹn wá.
Àti fún lówó.
Ojú mi báyìí ni bàbá ìṣe tọ́ bá kò tàn ká 20,000 tí dókítà yẹn lọ́wọ́ á fún àwọn ṣe. Ǹjẹ́ dẹ̀ máa gbé lọ sí hospital lọ́dọ̀ yín? Wọ́n ní ọ̀dọ̀ bàbá ẹ̀ làwọn rẹ́ǹtì Ibi táwọn fi ń ṣe hospital sí.
ilé sí.
So ń gbòdè díjọ́ kejì, ó dẹ̀ yàtọ̀.
Hello.
Ó wà òkè torí ìgbà tó bímọ ẹ kò tiẹ̀ lè dìde rárá, gbogbo bíbá ẹ kò ṣe dúró sí rárá. So máa yẹn ló wá dìde ṣẹ́dẹ̀ mọ́ ọmọ wẹ́wẹ́ pọ̀ ní ilé yìí. Wọn bá pọ́n ti lọ lẹ́sìn ní ọ̀kan la lé síta ní ìsìn sọ́hun yẹn. Òun ló túbọ̀ fàtà ará alẹ́ fi ń sọ wípé dúdúró ń bíbá yìí ó máa bọ́ sí rọrùn torí àwọn ọmọ kéékèèké òun ni.
Àwọn ẹ̀ náà wà bí báyìí.
So mọ́mí wa àgbàrè pátápátá.
Àwọn tó Àwọn ọ̀rẹ́ So,
Nígbà tá a wá sí ní ọjọ́ àkọ́kọ́, a béèrè pé bàbá wọn àti ìyá wọn ń kọ́.
Ó ti òun fúnra rẹ̀ ló sọ pé òun ò níyàwó ní bàbá, bàbá yóò dẹ̀ mọ́ bàbá ẹ̀.
Ṣùgbọ́n sìn bàbá kan ti wá jáde báyìí páwọn ní bàbá.
Máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ.
Gbogbo ala mọ̀ bàbá ẹ̀.
Sọ́nà sí lára ni.
Ta ló ń sọ̀rọ̀? Ta ló wà lórí fóònù?
Ẹni tán bílé o. Èkó ló wà.
Ibo nìyẹn wà? Ṣó ti ń bọ̀ ni?
Ìyá òun ní tó bá dé fún òun
Ṣé lè fi sí speaker ìjọ?
Ẹ mo lè fi sí speaker.
Kí ló dé tí ò wà mọ́? Ṣe bó náà máa wá ni?
Ó ní kò sówó mọ́tò lọ́wọ́.
Bàbá ẹ̀ sì wà.
Bàbá ọkọ mi jẹ́ ń bá báyìí kọjá.
Ṣé lè fi sí speaker?
Mo ti fi sí speaker
Ó sì ní bàbá.
Hello.
Kò tí ì gbé.
Because wọ́n sọ nǹkan kan sìn wípé táwọn ṣe kọ bàbá àwọn ní bàbá, táwọn ṣe gbà páwọn ní bàbá ni pé bàbá àwọn fipá bá wọn lò pọ̀ rí.
Hello.
Ẹ ó ń gbádùn.
Ẹ̀hẹ́n. Àwọn náà ni wọ́n ń gbọ́ ọ̀rọ̀ ẹ báyìí.
Hello. Yes, ma.
Yẹ́misí.
Ẹ jẹ́ kí wọ́n dárúkọ àbúrò. Kí lórúkọ àbúrò yín?
Abẹ́gbọ̀n.
Àti orúkọ àbúrò yín táwọn àti.
Ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ok, kí lórúkọ? Ok, Yẹ́misí. Ok, ṣé ẹ mọ condition tán wà?
Yeah, mi ò mọ condition tó wà, but mo wá lé mo rí wọn ṣá, so wọ́n lè ṣe wá explain.
Nígbà wo lẹ wálé?
Nígbà tí àbúrò mi ṣaláìsí láìsí láì.
Bí oṣù mélòó báyìí? Oh, hello.
Hello sir, last month on the 15 mo wálé.
Ok, lóṣù tó kọjá.
Bẹ́ẹ̀ ni sir.
Ok.
Mo wá yọjú sọ́dọ̀ wọn, mo wá rí condition tó wà.
Ok, ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti bímọ?
Yeah, wọ́n pè mí lórí fún wọn náà bí wọ́n pọ̀ mọ́ yẹn padà sir.
Ìjọ́ wo ni ẹ gbọ́?
Definitely that day gbogbo mi ò lè rántí date, but this month yẹn náà.
Gbogbo ohun tá à ń sọ yìí ìpọ́sẹ̀ kan.
Bẹ́ẹ̀ni, that was last week.
A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́sẹ̀ tuntun ní àná ni. So gbogbo ẹ̀ kò tí ì pọ̀jọ́ 5 wọn. So and now, ìgbésẹ̀ wo lẹ ti gbé nígbà tẹ gbọ́ pé àbúrò yín sick? Ok, pé ẹ̀gbọ́n yín sick, ó dẹ̀ tún bímọ.
Gbogbo ìgbà tí wọ́n pé ẹ̀hún tí mo wálé, tí mo rí pé wọ́n strong, something like that. So which is daddy tí wọ́n take care, wọ́n sọ pé àwọn ti pé radio station kan pé wọ́n assist wọn, something like that. Ipa wọn ti ń ṣe ìgbésẹ̀. Mo dẹ̀ ní no problem. So mo dẹ̀ sọ pé anything tí bá rí by feeding pé màmá assist wọn, pé àwọn náà mọ̀ pé èmi náà mo hustle ni. So that is all, sir.
It's okay. Ṣé ọmọ bàbá kan náà nìyẹn àbí?
Ọmọ bàbá kan náà, ìyá kan náà, èmi mo tẹ̀lé.
Daddy yín àti mummy yín ńkọ́?
Mumsy mi ti ṣaláìsí, mumsy mi ó wà láyé bí ẹni tó sìn.
Ó dàbí pé mo understand ìyẹn fẹ́ ó rí ó sàn bá. Kí ló dé, kí lè rí tẹ̀bí sọ pé wọ́n wà láyé bí ẹni tí ò sí?
Bàbá tó bí gítà lórí ọmọ ṣé yẹ pé tó bá rí ẹni tó fẹ́ assist ọmọ ẹ̀, bí kò gbé ọmọ ẹ̀ ṣubú ní ibi tí ọmọ ti fẹ́ assist ẹ̀, bí ó ṣe jẹ́ nìyẹn. Kò ń fẹ́ kó ṣe oore fọ́mọ ẹ̀ rárá rárá. Tó bá fẹ́ ṣe oore fọ́mọ ẹ̀ báyìí, ìgbà yẹn ló máa gbógun ẹ̀ dìde.
Kí wá ní ká ṣe báyìí lórí ọ̀rọ̀ Sister Yẹ́misí, torí she's in pain, inú ìnira ni wọ́n wà báyìí?
Ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run, ẹ jọ̀ọ́, èmi fúnra mi tí ẹ bá sọ̀rọ̀, èmi náà mo hustle, mi ò ní anything ní ọwọ́, ṣùgbọ́n as assistant mo kàn nídìí pé tẹ bá lè bá mi mú ọ lọ sí hospital, anything tẹ bá ní níkàwọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi bá mi assist wọn.
Ṣebí nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe náà ni ọ̀rọ̀ hospital. Ẹ gbé wọn lọ sí hospital.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ gbé wọn lọ sí hospital, kí ló ṣẹlẹ̀? Hospital ìjọba?
Bẹ́ẹ̀ni, a gbé wọn lọ sí Kórèdé, a tún gbé wọn lọ sí Ọba Adémọ́lá.
Kí ló wá ṣẹlẹ̀?
So date wo lọ fún yín náà pé kẹ́ padà wá? On the 15 oṣù náà lọ ní kí wọ́n padà fún iṣẹ́ kọ̀ọ̀pọ̀ ara ẹ̀ padà.
Wọ́n gbà wọ́n lọ hospital?
Wọ́n gbà wọ́n.
Kí ni?
Nígbà tó ti bímọ yẹn, wọ́n ní ká máa gbé lọ sílé.
Ẹ jẹ́ kí mi ṣàlàyé fún yín bọ́n ṣe sọ fún mi dáadáa, because mi ò lè wà ní everywhere lásìkò kan náà. So a sọ fún wọn kí wọ́n gbé wọn lọ sí hospital, àti ẹ̀ ní kí wọ́n lọ ṣe test. Wọ́n ṣe test, wọ́n mú wá, ṣùgbọ́n irọ́ díẹ̀díẹ̀ wà nínú result test tí wọ́n fi hàn mí.
Test yìí.
Lára irọ́ díẹ̀díẹ̀ tó wà nínú result test yẹn ni pé àìsàn méjì kan ń ṣe wọ́n tó lágbára, but wọn ò jẹ́ kí èmi ó mọ̀, tó dẹ̀ yẹ kí wọ́n come out plain, kán sọ bó ṣe jẹ́ gangan gangan, ká lè mọ ọ̀nà láti fi ràn wọ́n lọ́wọ́, but wọn ò sọ fún mi. Nígbà tí wọ́n bá ti wá gbé wọn lọ sí hospital, wọ́n á kàn ṣáà ní wọ́n ní káwọn padà wálé, wọ́n tún fáwọn date míì, wọ́n ní káwọn padà wálé. Ní tí wọ́n ń sọ lójoojúmọ́ nìyẹn, kó tó di àsìkò tá a wá gbọ́ wípé wọ́n ní àìsàn yẹn lágọ̀ọ́ ara àti ikọ́ kan. So now, ìyẹn dùn wá pé wọn ò sòótọ́. Bí bẹ́ẹ̀ kọ́, a ó ti tètè mọ báwo ló ṣe yẹ ká gbé ìgbésẹ̀ yẹn kó tó pẹ́ jù. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó bà ní kò bàjẹ́. Ohun tí ò bá fi wá jẹ́ kó tún rọrùn sí i láti fi mọ bá ṣe máa ibi tá a máa dojú ìrànlọ́wọ́ kọ, ó ní ìgbésẹ̀ tán ní bàbá yín gbé bí wọ́n wá pé kí wọ́n kúrò ní ọ̀dọ̀ ẹni tó ń tọ́jú wọn, pẹ̀lú èrò pé gbogbo owó tí à ń fún wọn, àwọn ni wọ́n ń dá jẹ, gẹ́gẹ́ bí nǹkan tí ń tẹ́ sọ fún mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ náà mo máa ẹ̀ sà, ẹ jọ̀ọ́, torí ẹ má bínú. Yes sir.
Mo wà pẹ̀lú.
Nínú case tó jẹ́ bàbá tiẹ̀ yẹn. Anything tí ẹ bá fẹ́ ṣe fún Yẹ́misí, tí Ọlọ́run bá ràn yín ní ọwọ́ láti lè ràn án ní ọwọ́, ẹyọ tí bàbá ẹ̀kọ́ rẹ̀ no first news tó kọ́kọ́ sọ, ó sọ pé òun ò ní bàbá accepted. Bí èmi tí mo tẹ̀lé náà bí bá wà lórí ìjókòó ní bàbá náà ni.
Ṣùgbọ́n N tó wá wà ńbẹ̀ ń sìn ni pé a máa nílò láti rí bàbá yẹn kí wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn kó tó di pé a lè tẹ̀síwájú náà àwọn nǹkan tá a bá lè ṣe, torí pé Sister Yẹ́misí wà láyé ńsìn ni bàbá tó ń tọ́jú wọn yìí fi save.
Náà lèmi náà máa stand lórí.
Báburú aburú ò ní ṣẹlẹ̀, bóńkóń bá ṣẹlẹ̀ tí pẹ̀lú nǹkan tí mo gbọ́, pẹ̀lú ìròyìn tán mú wá bá mi, kì í ṣe ní tá à ń sọ yìí láwọn máa sọ. A ò sì mọ àwọn míì tí yóò kẹ́rù bàbá náà lẹ́yìn láti dìde ogun. Ṣé wá rí ilé ayé ìrọ̀rùn gan, ibi tó nílé bá fi ọ̀nà sí lálejò ń tọ̀. Ṣẹ́gẹ̀tẹ̀ àìmọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Níwọ̀n ìgbà tó jẹ́ pé kì í ṣe pé officially ni wọ́n kéde páwọn ò ní bàbá mọ́, tí wọ́n tọwọ́ bọ̀wé, tí wọ́n lọ sílé kóòtù, tí wọ́n kò sí yẹn ń bẹ̀. Ó kàn fẹnu sọ pé ò ní bàbá mọ́. Ó lè jẹ́ pé ṣe ló kàn fi parọ́ fáwa káwa má bàa mọ̀ pé o lẹ́ni tó lè tọ́jú ẹ ká lè dìde ìrànlọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé yín sìn? So bàbá a ní láti rí bàbá yẹn Kí bàbá yẹn buwọ́ lùwé àdéhùn pé ó tẹ́ òun lọ́rùn láti tọ́jú, tàbí àwọn tí wọ́n jẹ́ olórí ẹbí ní fámìlì pé ọmọ àwọn rèé o, àwọn fẹ́. Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín.
Yes sir, tí ẹ bá lọ sọ́dọ̀ Káyọ̀dé.
Ta ló ń jẹ́ Káyọ̀dé?
Bàbá wọn ni Sake.
Ok, daddy yín.
Mo ṣe bàbá tèmi o, bàbá ẹ ṣe tèmi. Ẹ bá lọ sọ́dọ̀ tiẹ̀, tó bá sọ pé òun ò lè sọwọ́ bọ̀wé, date ẹ bá fẹ́ wá, ẹ pè mí, máa tọwọ́ bọ̀wé. And then tó bá tọwọ́ bọ̀wé, ẹni tí tó bá jọ mọ́ ẹ má kó tó tẹ bá kó ẹ má kó tó kéré jù fún Yẹmi sínú ẹ̀.
Ọmọlọmọ wọn sí sáà.
After àti ariwo arrogance tó ń pa kiri ní Abẹ́òkúta.
Wọ́n pè.
Nítorí owó tó pọ̀ ní wọ́n mọ ọmọ ẹni tó bí mi, mo lè confront ẹ̀, and bó ṣe wà yẹn, kó máa lè tó ìlérí tó ò lè mú ṣẹ, òun ló máa ṣe.
Ok.
Bó ṣe jẹ́ ní tó bá tó máa tọwọ́ bọ̀wé, no problem, ẹjọ́ tọwọ́ bọ̀wé. Tó bá lọ pé kí ní tó bá tọwọ́ bọ̀wé, ẹ máa kówó lé lọ́wọ́, ẹ kó fún lórí malẹ̀, torí àwọn náà tọ́jú ẹ̀ láti àwọn wọ́n rí nígbà tí ṣòro dé. Bàbá ẹ̀ tó mọ̀ pé ṣòro dé sí kò gbà sọ́dọ̀ nígbà tó lè báyìí, tó sọ pé kó mọ́ ọmọ sọ́dọ̀ ẹ̀ ìpé ní ọkọ̀ fẹ́ máa ó lóun ò lè gbà sílé mọ́, torí owó ló wà áfítà.
Ọmọ mi, ó ti má Yọ̀mídé o, kò sáyọ̀mídé ń bẹ̀ o, Ayọ̀mídé.
Ok, ó ti wá mọ́ ọmọ obìnrin yẹn lọ. Wọ́n ti lọ fi lọ́sì sí ipò kí á lọ́dọ̀ ọkọ tó ti yàwó tó ti fẹ́ rí tí ó fẹ́ mọ́. Ìyẹn ló lọ fọmọ yẹn lọ́sì sọ́dọ̀ ẹ̀.
Ìyẹn ọmọ tí bàbá yẹn.
Ọmọ tẹ́ ẹ kówó fún Tẹ́ ẹ kówó lé lọ́wọ́ yẹn.
Ọmọ kékeré yẹn. Padà wá, ó ti lọ fi lọ́sì sí ipò kíá.
Ọmọ yẹn bá dẹ̀ dàgbà báyìí, ọmọ ọ̀dọ̀ náà má máa.
Ọmọ ọ̀dọ̀ lọ fi ń ṣe náà.
No, ẹ mọ tọ́ ọlọ́mọ yẹn, èmi fún ara tèmi, èmi máa mọ bí mi ṣe máa lọ mọ́mọ́, because kò bímọ fún wa, kò family wọn ò dẹjọ́ sọ fún 2 years or 3 years. Gbà tí kò ẹ pé problem ń ṣẹlẹ̀, òun lọ́sẹ̀ṣẹ̀ jọ ń sọ̀rọ̀.
It's okay. Ẹ gbọ́ bàbá.
Ṣebí nọ́mbà bàbá wà mẹ́.
Níbi tí ní ìkòríta tá a dé yìí, ẹ̀yin àgbààgbà lẹ wà ńbí. Ẹ sì rínú, ẹ ríta. Kí lẹ rò pé ká ṣe?
Ẹ kàn pé bàbá náà. Bí bàbá sọ̀rọ̀.
Ẹ̀rọ wọ́n ní kí bàbá ẹ̀ máa bọ̀ mí.
Ẹ pè kọ́ pè kọ́ wọn sọ̀rọ̀. Tó bá gbọ́ pé ẹni yẹn ti wà ń bá ìwọ náà máa wá.
Ẹ̀tọ́ náà sì máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Mi ò ní fẹ́ kán kámẹ́rà mi mọ́ yín.
Ẹ wọ́n máa kámẹ́rà yẹn dúró.
Ẹ nínú ẹ ní wíwẹ̀.
Dúró ti.
Nígbà tí ẹ sọ pé ìfẹ́ yẹn mi lè gbé sójú.
Kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Wọ́n máa gbọ́ ohun ẹni náà máa sọ̀rọ̀.
Ohun lásán.
Ó ga ọ́. Ẹni ní ìdí àmójútó gidi o.
Ṣé ràn wá lọ́wọ́?
Bó ni mo bàbá ẹ̀ mo ti ń pè.
Ṣàánú wa. Kò gbé.
Irọ́, ó máa lọ.
Ẹ fi speaker.
Mo ti fi sí speaker.
A máa sáré lọ, wọn bá sọ̀rọ̀, ẹ máa lọ sáré. Àwọn tá à ń tọ́jú ọmọ yín ni.
Hello. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàsán. Àwa tí à ń bá yín ṣàmójútó ìtọ́jú ọmọ yín, Sister Yẹ́misí, àwa là ń pè yín. Mo ti ní kán sọ fún yín látàná pa fẹ́ wá. Torí a rí pé wọ́n ti gbé wọn kúrò ní ibi tá a ti máa ń wá bá wọn, pé wọ́n ti gbé wọn wá sí ibòmíì. Báwo la ṣe lè rí yín?
Ẹ èmi wà lọ́dọ̀ bàbá nísìnyí ni mo rí kọ́ ní tó wọlé.
Ṣé ibi tẹ́ wà jìnnà ni àbí ṣé ibi tá a lè dúró dè yín ni?
Bàbá má lè rà mí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ilé Ògùn rínú.
Nílé Ògùn rínú ni wọ́n ń pè bí tá a wà yìí.
Ok, mo ń bọ̀.
Yóò tó ìṣẹ́jú mélòó?
Mo ti dẹ́kun ni wọ́n bẹ̀.
Ok. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀ nínú ayé yìí o. Lọ́ra sọ o. Ẹ̀yin la pè ń sìn.
Wọ́n tẹ̀ ti pè mí, ìyẹn dókítà tó wá lé wa. Wọ́n náà ní kí n wá. Pé kí n wá. Bàmúdé ọmọ mi lè fi yá ọ̀dọ̀ bàbá.
Ìgbà tí a wá sí ọ̀dọ̀ bàbá Malẹ̀, tá a bá àǹtí ń bẹ̀, ìyẹn ọmọ yín, Yẹ́misí. A kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé bàbá àti ìyá wọn ńkọ́, wọ́n láwọn ò ní ìyá, wọ́n láwọn ò ní bàbá. Tí ó bá ṣe wá rí yín sìn ló yà wá lẹ́nu sà.
Ọlọ́run fún wa ní ọmọ tó dá. Gbogbo bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀,
Ẹ mọ̀ pé wọ́n sick. Ẹ kì í ríra ni?
A ríra.
Ṣebí inú àdúgbò yìí lẹ jọ ń gbé?
Àdúgbò mi kọ́ nìyẹn. Èmi máa ń travel ni, torí mo sọ local government ni wá. So gbogbo condition tó bá mi lọ́dún yìí, mi ò respect ẹ rárá. Àbúrò ẹ̀ gangan ó wá láti ìpínlẹ̀ tó sì ó ní mo lè ṣe lórí tó fi jẹ́ pọ̀ wá. Tí ó bá dẹ̀ ti happen sẹ́dá, àfi kó gbà kámú. Òun náà ní ìsìn ló kọ̀ dédé rí fídíò lọ́wọ́ onípàràgà kan tó ń kí mi fún ti Fúnláyọ̀ àbúrò ẹ̀. Ló ní Yẹ́misí náà gan wọ́n ṣú ẹnu Facebook àwọn rí. Á dẹ̀ fi wò ó. Òun ò ní bàbá, òun ò ní ìyá. Ah! Kí ló ṣẹlẹ̀? Okay. Ìwọ tó jábúrò mi, tó mọ ohun tó ṣẹlẹ̀, tí mo ní máa yọjú, tó ní kí n máa yọjú. Ohun tí mo rí, àfi kí n yọjú. Ni mo fi wá ní alẹ́ ìjọ yẹn. Mo dẹ̀ bá bàbá Akira everything.
Bàbá wo nìyẹn?
Ìyẹn bàbá tó wà lọ́dọ̀ ẹ̀.
Ok.
Bàbá tó dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀, mo ní, ah. Mo ní ọmọ yìí, Ọlọ́run má jẹ́ kó fi ibi ṣu mi. Èmi lélẹ̀ tẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé wípé ó wá sọ́dọ̀ yín, ọ̀rẹ́ ìyàwó yín ni. Wọléwọ̀de ni, kò sí wàhálà.
Ọ̀rẹ́ ìyàwó bàbá Malẹ̀.
So ẹ bá nù lé yín, ẹ sì ń lé, ẹ lè lọ site. Gbẹ máa dé lẹ́bà. Olóore òun, òun ìjẹun látàárọ̀. Ìyẹn bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé fún mi. Ẹ lè ra rice fún, ẹ ra rice fún ọmọ. Ẹ ṣé. Ìgbà tẹ́ lè ra rice fún.
Ìyẹn ti tó oṣù mélòó báyìí tẹ́ ń sọ̀rọ̀ yìí?
Mi ò lè sọ iye oṣù o.
Ó ti pẹ́.
Ó ti pẹ́ tí mo bá wọn sọ tí mo fi wá o.
Ok. Ṣé ńgbà tẹ́ wá yẹn, ṣé ẹ sọ pé ẹ fẹ́ mú wọn lọ ni àbí kílẹ̀?
Lẹ́yìn tí ẹ̀yin ti wá ní òun.
Ok.
Fídíò tèmi rí.
Lẹ́yìn ìgbà tẹ́ rí fídíò lẹ wá.
Wá o.
Ok. Nígbà tẹ́ wá wá yẹn, kí ni àrò àjọsọ láàárín ẹ̀yin àti wọn lórí ọ̀rọ̀ ẹni tó wà ní orí àkéte àìsàn?
Mo nígbà tí ẹ ti fún ní ráìsì, tẹ́ ti fún ní oúnjẹ, ẹ mọ ibi tó ń gbé. Fine. Ó yẹ kẹ́ ẹ mú ibi tó ń gbé yẹn. Ọrùn mi kọ́ ló wà. Kì í ṣe ọrùn mi.
Ọ̀dọ̀ ta lẹni?
Èmi ń bá wí fún ọ̀rọ̀ kan ni. Ọkọ tó bímọ ọwọ́ ẹ̀ fún, ó ti ṣaláìsí. Ó ní tó bá mi fà lórí yẹn. Tí mi fẹ́ dá sí ọ̀rọ̀ wọn mọ́ rárá. Kì í ṣe òun nìkan mo bí. Ṣé yé sà? Lẹ́yìn yẹn tí mo dẹ̀ wá sọ yẹn fún wọn, mo ní ó yẹ kí ẹ mú wá síbí ni. Ọmọ yìí,
Ta ló ń tọ́jú wọn bí báyìí?
Èmi ò mọ ẹni ń tọ́jú ẹ o.
Ṣé ipò tí wọ́n wà ṣe rí dáadáa lọ́jọ́ yẹn?
Ṣé ń jọ yẹn?
Ńjọ́ tẹ lọ síbẹ̀.
Tí mo lọ síbẹ̀, mi ò fojú kàn.
Ẹ fojú kan ọmọ yín?
Mi ò fojú kàn.
Ẹ sì béèrè.
Lálẹ́ ọjọ́ yẹn.
Ẹ sì béèrè.
Mi ò béèrè kankan. Ọ̀rọ̀ títí mi wọ́n jọ sọ.
Ẹ dẹ̀ wá síbi tọ́mọ yín wà, ẹ sì béèrè pé kọ́mọ yín yọjú sí yín.
Ẹ máa gbọ́ tèmi. So later tí mo bá bàbá sọ̀rọ̀ nísìnyí, bí mi ti rí nísìnyí, solution wo ni ẹ fẹ́ ká ṣe lórí ẹ̀? Èmi tèmi bí mi, ètò sọ pé òun ò ní bàbá, kò yẹ kí n yọjú rárá. Bó ṣe fẹ́ ṣe rẹ̀ ló ṣe ṣe rẹ̀ yẹn. Bàtẹ́lẹ̀ tí ní àwọn kan ti wá, wọ́n ti ṣe ìrànlọ́wọ́ kan, kò sí bá kan wá sí àṣọ. Fine. Mo ní n tó máa happen ni pé máa gbógo yín yọ fún tẹ́ ẹ ṣe fún mi. Máa pe ìyá wọn kan ní Ìpókíà. Máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi. Ohun tó náà bá dẹ̀ mọ̀, á lè jẹ́ kí a ṣe. Ẹ dẹ̀ ní kí n pè, mo dẹ̀ fi pè yẹn. Ìyẹn ní sọ́mọ
Ewé igbá, ewé àwo, ewé kòkó bàbá tí a sùn.
Ìyẹn àgbo tán lè ṣe fún wọn.
Tán lè ṣe fún.
Láti fi support ìtọ́jú hospital.
láti fi Support. Èmi dẹ̀kẹ̀rẹ̀ mú eré moro yìí, kò sí nǹkan kan. Ṣóyè sà, mo dẹ̀ pé agbé fóònù fún yín, ẹjọ́ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀lẹ́ rí àwọn ewé yẹn. Ó ní tóun bá rí lọ́hùn-ún, ta ni máa wá gbà á? Mo ní máa rán àbúrò ẹ lọ. Àwọn àgbà ní bàbá aláṣẹ owó mọ́tò.
Ẹ̀yin ò kówó mọ́tò sílẹ̀.
Èmi ò kówó lẹ̀ o. So wọ́n wá ní kí n lọ, kí n bọ̀. Àwọn apẹ nìkan, àwọn bá wọn wá. Mo wá bè lọ́wọ́ ẹni wà lọ́hùn yẹn. Èló lówó mọ́tò tí ọmọ yẹn máa wọ̀? Mi fẹ́ kó sọ́fà torí obìnrin ni. Ah, ọlá tó 10,000.
Àlọ́ àtàbọ̀.
Àlọ́ àtàbọ̀ o, ipò kíá o. Bí wọ́n bá yín, mo ṣàlàyé fún mi. Ẹni kí lọ ní sùúrù. Ìbálẹ̀ dẹ̀ ṣù, obìnrin yẹn dà mí láàmú lọ́hùn. Ìwé táwọn máa já yẹn, àárọ̀ náà ti máa já nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Mo ní, ó máa ní sùúrù ni o, ó lè jẹ́ ẹjọ́ kejì ni wọ́n máa wá. Mo dẹ̀ wá bá yín, ẹ̀yin náà lẹ pè mí. Ẹ dẹ̀ kó 10,000 lé mi lọ́wọ́. Mo dẹ̀ pé ọmọ yẹn. Tó bá ti di fẹ́ rẹ̀, ó lè ṣáájú méjì. Kò kíá, kó lọ gba gbogbo kíní yẹn wá fún àṣírí. A dẹ̀ retí ọmọ yẹn nífẹ̀ẹ́ nígbà tó ti lọ, ó dé láago 11:30 ni. Ó ní go slow papa. Tí mo tẹ̀ tún gbé sébè tí mo fẹ́ ṣe wèrè fún gan apàtàn.
Ok, pápápá kó lè yá. Ìgbà tí wọ́n á mú àgbo dé ńkọ́?
Tó máa gbòde fẹ́rẹ̀, mo ti gbé wá bá wọn.
Ok.
Fún lílò ẹ̀.
Ok.
Wọ́n wá ní nǹkan wà nínú ike shine, wọ́n máa dà sínú omi fún un. Ọṣẹ yìí wọ́n máa fi wẹ̀ ní. Àgbo yìí wọ́n máa sè ní. Wọ́n wá ní kejì, ìkẹta yẹn, àwọn ò mọ irú omi tí wọ́n máa lò kọ́ wọn bí. Ìyẹn dẹ̀ sọ fún wọn pé omi dùn, omi tó fẹ́ tó omi dùn lọ. Ìwọ ọ̀rẹ́ mi, tó bá rí omi dùn ní ọ̀dọ̀ yẹn, iye tó bá pè sọ fún mi, wọ́n fún ẹ lówó, tó bá mi gbà lọ fún mi. Ọ̀rọ̀ ọmọ ṣá, mo dẹ̀ ti jí ní ilé, mo ti gba ibi tí mo ń ṣiṣẹ́ lọ, mo lọ bá màmá tó ń ṣe ògì ńbẹ̀. Ìyẹn dẹ̀ fún mi ní.
Ẹ ṣáà get omi dùn lọ́wọ́ kan.
Mo dẹ̀ gbé bọ̀.
Ẹ̀hẹ̀n, ok.
Mo dẹ̀ wá gbé fún yín.
Ok.
Omi dùn rèé o.
Ok.
Ọkọ̀ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ wá pé ọkọ.
Ok.
Ọkọ wá. A jọ sọ̀rọ̀. Jọ ṣe everything. At the end of the day, lọkọ ṣe ìjọ òun.
Pé?
Nígbà tó kúrò lọ́dọ̀ wọn tán.
Pé kí ni?
Pé kó má pe òun mọ́ wọn.
Pé òun fẹ́ dá sọ́rọ̀ ìyàwó òun mọ́.
Òun ò dá sọ́rọ̀ ẹ o. Nígbà tó ń gba owó, sọ pé òun sì. Tó gbowó ẹlẹ́kìnní. Nígbà tó gbowó ẹlẹ́kejì, sọ pé òun sì. Ṣé mo sọ fún yín, bàbá?
So
ẹ ní ṣe orí dáràn. Nígbà tí tóun pípù ìtọ́jọ wà, mi ò mọ kankan pa ẹ̀. Nígbà tó máa wá sí bí, mi ò mọ kankan pa ẹ̀. Ọ̀dọ̀ mi ló wà tẹ́lẹ̀. Ó lọ Ìbàdàn pẹ̀lú ọmọ owó ẹ̀ tí mo ṣe kò mú ẹ̀ tí mi rí ọkọ tọkọ ti ṣaláìsí. Ọmọ mi dẹ̀ gbé ọmọ lọ sí Ìbàdàn lẹ́yìn mi, ó lóṣù 2. Ó dé ta èdè, àbúrò ẹ̀ ní kí n má bàjá. Ó kí mi, mo ní kó káàbọ̀. Mi wà nígbà tó ń bọ̀, ó ti pe ògùn rínú pé tó bá bá òun rent ilé, tó bá bá òun rí ilé, òun fẹ́ rent.
Ta ló ń jògùn rínú yẹn?
Ìyẹn bàbá tó jókòó.
Ìyẹn ẹ̀gbọ́n.
Tó ti yé yín?
Ìyẹn àbúrò ìyá.
Ṣé ń gbọ́?
Ok.
Ó ti pe àbúrò mi pé tó bá bá òun rent ilé, òun fẹ́ rent. Èmi mọ̀ pé wọ́n ti pa, wọ́n ti kún bẹ́ẹ̀ yẹn. Mo kọ́ tó dẹ̀ kí mi tán. Mo dẹ̀ tó ń pack ẹrù lọ́tùn lósì. Làbúrò ẹ̀ wá bá mi pé àti òun Yẹ́misí ti ń pack ẹrù. Mo dẹ̀ lọ bá, mo ní Yẹ́misí, bó lòun kẹ́rù lọ? Ó lóun tún lé gbọ̀n ni.
Ìgbà yẹn inú ilé yín ni wọ́n ń gbé?
Ilé mi ló wà. Ṣé ti? Ó lóun tún lé gbọ̀n ni. Òun tún lé gbọ̀n. Ok. Tún lé gbọ̀n dáadáa o.
Gbogbo ìgbà tí wọ́n ń kẹ́rù yẹn, wọn àti ìfẹ́ ọkọ tuntun tí.
Kò tí ì fẹ́ o.
Ok.
Kò tí ì fẹ́, wọn ò tí ì fẹ́ ra wọn o.
Ok.
Bí mo ṣe ń bá a pò pé ẹrù tó ń kó lọ yìí ò lè kó lọ, màá bàjẹ́. Ó lẹ́ kó fẹ́ mú rí.
Ó dà.
Ló wá ṣe báyìí sí. Kí ló yẹ fà á? Kò pẹ́ náà ni mo rí òun lóde. Kò pẹ́ náà ni mo rí rẹ̀ ní àbúrò mi. Àbúrò mi sọ fún mi pé Bọ́dáhùn, ẹ ti lẹ́ẹ̀kí wàhálà jù, ẹ fi ilẹ̀ jẹ́ kó kẹ́rù gbàbí tó bá máa gbà lọ. Ìsókè ń gbọ́ ní kó kẹ́rù. Mo wá lọ sókè èrò bóyá ilé rẹ̀ mi ló máa kẹ́rù yẹn lọ. Ní orí.
Kí ló dé tẹ̀ fi fẹ́ kán lọ dágbé tàbí kán kúrò ní àkàtà yín nígbà tí wọ́n ìṣọmọdé mọ́ tán dẹ̀ ti bímọ?
Tó ti bímọ.
Kí ni Kí ni ìdí tẹ́ fi fẹ́ kán wà ní ọ̀dọ̀ yín?
Ẹ ṣe. Tó wà lọ́dọ̀ mi nígbà tọkọ ẹ̀ ti kú, ọ̀dọ̀ mi ló ti wá ṣokó.
Ẹ wọ́n wá láwọn fẹ́ lọ máa dágbé báyìí, kí ló dé tẹ́ fẹ́ kí wọ́n wà lọ́dọ̀ yín síbẹ̀síbẹ̀?
Mi ní kó má wà lọ́dọ̀, kó wà lọ́dọ̀ mi.
Bó ẹ fẹ́ kán kẹ́rù lọ lọ́jọ́ yẹn.
Ó lóun kó lọ ọba náà ló sọ fún mi ibi tó ń kẹ́rù lọ yẹn.
Ó dà ẹ.
Ṣé wọ́n yọjú ńgbà tó bí ọmọ tó ṣe gbẹ tó ṣàmúyẹn lè ní bàjá fún? Ó dẹ̀ kó ẹrù ta kẹ́rù.
Ká tiẹ̀ kúrò lórí yẹn. Ká padà sórí ibi tọ́rọ̀ dé dúró báyìí tí wọ́n wà nípò àìsàn. Tá a sì ń bẹ Ọlọ́run fún ìmúláradá kíákíá.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run fi ń ṣe sọ̀rọ̀.
Kí ni ipa tẹ́yìn ti sà yàtọ̀ sí pé ẹnì kan lọ jẹ́ ewé wá? Owó tó fi wọ mọ́tò lèmi ni mo send ẹ̀.
Ok, ẹ ṣé bàbá mi.
Ṣé get ẹ̀? Kódà 20,000 ni mo send so that tó bá tún láwọn nǹkan pẹ́pẹ́pẹ́ míì kí wọ́n lè fi ṣe. Ṣé wàá rí bàbá tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀ yìí ń gbìyànjú gan?
Ẹ ṣé sà bàbá, kì í ṣe pé mo fi ibi sú wọn.
Kí ni ìgbésẹ̀ tẹ̀yìn ti gbé? Ṣé ẹ sọ̀rọ̀ hospital? Ṣé oògùn lẹ ti rà?
Èmi ni mo mú nọ́ọ̀sì wá.
Àbí àwọn ìgbésẹ̀ wo? Láti hospital wo?
Nígbà hospital kan tí mo lọ pè ìyá tẹ̀lé mi. Nígbà tí wọ́n náà wọ́n pe nọ́ọ̀sì táwọn gbà.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tẹ mú nọ́ọ̀sì wá?
Agbára tó ń fẹ́ sà.
Tó rántí ń lọ sí hospital tẹ́lẹ̀ tó jẹ́ tìjọba
Nọ́ọ̀sì tí mo wọ́n wá ní tí bá wọn rí nọ́ọ̀sì mi kí n bá wọn pè wá. Gbà mo wá pe nọ́ọ̀sì yẹn dé. Tó ti yé? Nígbà tí mo wá pe nọ́ọ̀sì yẹn dé.
Bàbá, ẹ máa bọ̀.
Ìyẹn wá jókòó. Tó ti yé yín? Ìyẹn wá jókòó. Ìyẹn dẹ̀ ṣe jókòó. Ó ní ta ni ó ń tírìtì ọmọ ìtẹ́lẹ̀? Wọ́n wá ní nọ́ọ̀sì kan, wọ́n ní kó lọ.
Mo ń bọ̀, ẹ ní sùúrù bàbá. Ṣé bí ó ti lọ sí hospital, ó dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ ń fún ní time tó yẹ kó máa wá?
Bẹ́ẹ̀ni.
Bó ni nọ́ọ̀sì tó ń tún lọ mú wá ṣe jẹ́?
Ẹ ṣe bàbá mi, nǹkan yóò ní lójú rú. Lóru ọjọ́ kan ọmọ mú. Ìgbà tó ọmọ mú, lẹ́yìn ìgbà tí ọmọ bẹ̀rẹ̀ sí ní mú.
Ṣé ẹ lè rántí ọjọ́ tó jẹ́?
Ọjọ́ yẹn bọ́ síjọ́ Friday. So ọmọ wa mú ọmọ yẹn, ó wá jọ wá.
Ìyẹn Friday tó lọ yìí?
Irọ́, ó ti lọ, ó dìjẹ́ ìdógún lẹ́nu. So Friday tó kọjá ló dìjẹ́ ìdógún. So ọmọ wa mú, ah, ọmọ mọ́mọ́ yìí ó dẹ̀ ti lọ bá aago 10 sí 11 alẹ́. Mo wá ní a lè rí ọ̀kadà, a lè rí mọ́tò. Nọ́ọ̀sì tó gbẹ̀bí fún ìyàwó mi gbà tí ó máa bímọ, ṣé bí kọ́kàn gbẹ̀bí fún kó bímọ ni, ẹ bá mi mú lọ. Ìyàwó mi fúnra ẹ̀ náà ló mú lọ. Ọjọ́ rìn débẹ̀ ní kankan ṣètò fi dọ̀hùn. Ìyẹn bá wò, ìyẹn bá ní à òun ò lè gbẹ̀bí fún pé ká máa lọ sí general. General kẹ òun bá dẹ bọ́ ṣe dẹ̀ tún wọlé lóní kò tún mú òun mọ́. Ìyá gbogbo yẹ wọlé, ẹ lọ sùn. Gbà tó dẹ̀ di nǹkan bíi 7 láàárọ̀, nọ́ọ̀sì yẹn bá dé. Bí nọ́ọ̀sì yẹn ṣe dé nìyẹn bá kúnlẹ̀ ló ń bẹ̀ mí pé kí n jọ kí n má bínú o, pé òun ṣẹ̀ mí. Kí ló dé tó fi ṣẹ̀ mí? Pé ṣọ́mọbìnrin yìí sọ condition tó ń wà fún mi tóun fi gbẹ̀bí fún sórí ló ń fọ̀ ní abẹ́dọ̀ ló ń dùn. Typhoid ló ń ṣe tó sọ fún mi. Alóògùn typhoid àdìkókó ẹ̀. Ìwọ̀ tún dé ní ìsìn tún sọ mi, ó ní kí n máa bọ̀. Àbábọ̀ sí kọ̀rọ̀ ló bá sọ fún pé typhoid kọ́ o, àrùn báyìí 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 ló wà lára ẹ̀ o. Báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀? Mi ò gbà. Bá fi bàbá ẹ̀ tó fi wá nìyẹn jọ yẹn o. Láàárọ̀ ọjọ́ yẹn, bàbá, mo gbọ́ báyìí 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 báyìí, nọ́ọ̀sì tó ṣe sọ fún mi ó wà nítòsí bí o. Lẹ́bàá lẹ́yìn náà ò gbà pé kò lè ṣe bẹ́ẹ̀, nǹkan ẹ̀kọ́ ló ṣe ọmọ yín, ó lè jẹ́ pé àwọn kan ló ta lọ́fà kínní kan ọjọ́ òní kan sì kùnà. Òkè ẹ bá lọ mú nọ́ọ̀sì wá. Èmi tí ẹ mọ̀ pé nọ́ọ̀sì lọ mú wá o. Níwájú ilẹ̀ àtọ́lọ́hún mi mọ̀ kán lọ mú nọ́ọ̀sì wọn bá a sọ̀rọ̀ nọ́ọ̀sì inú ilé o. Ìgbà tó máa mú nọ́ọ̀sì yẹn dé, wúmà ti bí yẹn wà lọ́dọ̀ mi.
Ìyẹn nọ́ọ̀sì tán yẹn.
Kódà fóònù ọba wa bí tí bá pè ní sùn máa dé bí tí yẹn náà lè jẹ́rìí sí pé ẹjọ́ bá òun lọ́dọ̀ wa ni. Ìgbà tẹ́lẹ̀ wá dé, àwọn méjèèjì dẹ̀ kíra wọn. Ìyẹn bá ń bí mi léèrè pé báwo ni eléyìí ṣe jẹ́, mo ní mi ìmọ̀, mo ní bóyá ìyàwó wọn ni. Ló wá ní rákì ṣe ìyàwó wọn pé nọ́ọ̀sì lòun náà, òun mọ̀ nọ́ọ̀sì kẹ̀. Ìyẹn dẹ̀ jókòó, ìyẹn dẹ̀ ń béèrè lọ́wọ́ òun gan ọmọ fúnra lè jẹ́rìí sí o.
Wọ́n dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ lọ́mọdé ń ṣàlàyé bóyá ó ṣe ń ṣe nìyẹn. Ó máa wá dà pé oògùn wo ni nọ́ọ̀sì yẹn gangan ló tún sọ fún ọmọ yẹn pé kì í ṣe nǹkan tí wọ́n lè fún ní abẹ́rẹ́, pé general kọ́ ni ó ti ń gbọ́ pé oògùn tí ẹ kó máa lò gangan ó wà lọ́wọ́ ẹ̀, oògùn wà lọ́wọ́ ẹ̀ kẹ̀. Ó máa ń dẹ̀ dìde yẹn, nọ́ọ̀sì tí mo sọ pé amúlọ báyìí, ó dẹ̀ dó dẹ̀ lọ sínú báàgì ẹ̀, ó ní kó ṣí báàgì, kó gbé oògùn ọwọ́ ẹ̀ jáde. Ló wá gbóògùn jáde. Ní nọ́ọ̀sì tó mú wa wá sọ pé òun mẹ́nìkan tó máa pè ní general, bóyá lóòótọ́ nìkan ẹ̀ ṣẹlẹ̀. Ìgbà tó máa padà pẹ́ ní ẹlẹ́ni wá sọ, ó wá dárúkọ nọ́ọ̀sì tí mo lọ pè é pé òun gangan lórí fáìwà bá àwọn ọlọ́run tó mú wọn tọ́ka tí ìyàwó wá. So ọkọ àti ìyàwó lọ́wọ́ ní kó máa gba treatment, pé tóbìnrin yẹn bá ń lo oògùn ẹ̀ déédéé, kò lè ní problem kankan, but tí ó bá ti lo oògùn yẹn déédéé ló máa fi ní problem. Ni mo máa wá sọ fún wa pé káwa tó àwọn àlè náà ká tẹ̀sí ara wa. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi kíní gbọ́n lọ́n tẹ̀sí ní kò sí kankan lára wa. Wọ́n dẹ̀ fẹ́ máa lọ, ẹ̀rẹ̀ pè mí síta pé kí la máa fún wọn. Mo ní kí ni ká fún ẹnì kan tí ń bá lágbára kí n fún, mo lè fún ₦1,000. Wọ́n dẹ̀ jọ lọ. Ìgbà yẹn náà lọ́tún ṣẹ̀ṣẹ̀ tó wá mú dókítà ilé ìwà o. Lẹ́yìn tó bímọ tán ìlọ́ṣẹ̀ṣẹ̀ tún mú.
Níjọ́ tí wọ́n á rọbí yẹn, ṣé wọ́n gbọ́?
Àrí wọ́n gbọ́.
Nígbà tẹ́ gbọ́ pé ọmọ yẹn fẹ́ rọbí.
Ìgbà tí ọmọ yẹn ń rọbí lọ, tí mo ní kọ́wọn àti ìyá ìkọjọ lọ́dọ̀ nọ́ọ̀sì tó wà ní ìsàlẹ̀ lọ́hùn yẹn, tí yẹn bá dẹ̀ lóhùn ògbà kọ́ wá mọ́tò wá ká gbé ọmọ lọ sí Ọba Adémọ́lá tó gba káàdì sí lọ́hùn. Ìjà lọ gbé wá bá mi inú ilé látọ̀hún.
Dípò ká gbé ọmọ lọ sí
Dípò ká gbé ọmọ lọ. Bẹ́ẹ̀ ni pé bí èṣù tí n bá jẹ́ kọ́mọ yẹn débi jọ yẹn, bàbá ìrẹ́dà ti ṣe nǹkan tí Ọlọ́run ò rán wọn sínú ilé mi.
Èèyàn akú sórí òdodo ni o, tó ti yé bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo dẹ̀ bọ́ gbé pé yẹn, kí lè fẹ́ ká wá ṣe nísìn? Ẹni ṣé mo lè bá yín rí nọ́ọ̀sì mi? Tó ti yé yín.
Ṣé lọ́jọ́ tó ń rọbí yẹn?
Kò tí ì rún kó tó rọbí.
Ẹ já bọ́ sọ ọjọ́ tó ń rọbí sá.
Ọjọ́ tó rọbí yẹn, wọ́n pè mí.
Lọ́jọ́ tó ń rọbí.
Tó rọbí, wọ́n pè mí. Tó ti yé yín. Jẹ́ kó lọ pé obìnrin yẹn wá, wọ́n ní kò dá wọn lóhùn.
Ẹ lọ́jọ́ tí ó ń rọbí yẹn, ṣé wọ́n sọ fún yín pé ó ti ní hospital tó ti gba káàdì sí, tó ti ń ṣe antenatal?
Wọ́n sọ ẹni tí ń fẹ́ mi, wọ́n sọ wọn kan fẹ́, èmi ò mọ kankan o.
Ẹ̀yin ò béèrè?
Èmi ò béèrè kankan lọ́wọ́ wọn.
Ṣé ẹ gbé ìgbésẹ̀ pé kẹ́ gbé lọ sí hospital báyìí?
Wọ́n náà kọ ẹ̀ ló mú lọ general hospital.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Ti yé yín. Wọ́n lọ́kọ̀ ló mú lọ general hospital.
Nígbà tí wọ́n gbọ́ bẹ́ẹ̀,
ẹni mú lọ general hospital yẹn náà dẹ̀ sọ pé àwọn ọjọ́ débẹ̀ ni nígbà tí nọ́ọ̀sì tí mo mú wáyé ń bì yẹn léèrè tó lọ pè wá, tó ti yé yín, tó lọ pè wá, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn. So débi pé ìyẹn wá ń sọ fún wọn pé general tó ń mú lọ, wọ́n ní tó bá máa bímọ òun ni kóun gbẹ̀bí ẹ̀. Tó ti yé yín, ló jẹ́ kí ìtìmọ̀mú ya ẹ̀ kó káwọ́ kò, torí iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe. Nígbà tó dẹ̀ fẹ́ bí dẹ̀kẹ̀rẹ̀ ọmọ ò tí ìyá lásìkò
Báwo bá mọ ti general, àwa mọ ti hospital Ọba Adémọ́lá, torí lẹ́yìn ìgbà tí tá a dá sí ọ̀rọ̀ yẹn àti Kórèdé, sorry, lẹ́yìn ìgbà tá a dá sí ọ̀rọ̀ yẹn ni wọ́n tún lọ sí Kórèdé
Ọba Adémọ́lá tí wọ́n mú
Ọba Adémọ́lá.
Torí mo dúró lórí pé àfi dandan hospital nígbà náà. Ṣùgbọ́n nígbà tẹ́ ti gbọ́ bẹ́ẹ̀, nígbà tí ọmọ ń rọbí lọ́wọ́, tí ọmọ ń mú ìgbésẹ̀ wo lẹ gbé nípa gbígbé lọ sí Hospital bo?
Àjọ lọ ni. Ẹ Ọba Adémọ́lá.
Lẹ́jọ́ lọ.
Àjọ lọ ní, wọ́n dẹ̀ ní èmi.
Lọ́jọ́ tọmọ ń mú yẹn, Tó bímọ yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo fi wọ́n sí mọ́tò ọmọdé mọ́tò dúró jọ ṣàánú mi nítorí Ọlọ́run, ọmọ fẹ́ rọbí ni.
Ẹ dẹ̀ lọ sí hospital
Ọmọ yẹn dẹ̀ gbé wọn, ọmọ yẹn dẹ̀ gbé wọn. Mo ní kó máa lọ.
Ọjọ́ tí orò lé wa.
Ẹ ní sùúrù ìyá yìí.
No, no, ẹ má wọlé kan ṣáà máa sọ̀rọ̀ yín.
Àsìkò tó rò lé yín ọ̀tọ̀ nìyẹn.
Ẹ wo ti tó dájú ẹgbẹ́ mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ wo bí gbogbo èèyàn kan ló mọ ọ̀rọ̀ tẹ bá parọ́ wèrè, ẹ má parọ́ wèrè bí. Ní ọjọ́ tí ẹ kọ́kọ́ wá first, ẹ̀yin àtàbúrò yín lẹ́jọ́ wá pé ẹjọ́ kọ́kọ́ wá alẹ́ ọjọ́ yẹn ni.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì jókòó, wọ́n pè Yẹ́misí sí ọ̀dọ̀ wípé àṣebí màlẹ́ wọ́n sọ pé Yẹ́misí ṣe bó sọ wípé ó ní bàbá ṣóye yín. Àwọn wọ́n sọ pé ó ti ta àwọn nù kíní kan, màlẹ́ wọ́n bẹ̀ wọ́n pé kán má bínú wípé ọmọdé ni ó ṣe Yẹ́misí. Ọ̀rọ̀ yẹn ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jọ ń sọ ní Yẹ́misí bẹ̀rẹ̀ sí ní tàkà ló ní ọmọ mú un. Ọjọ́ yẹn wọ́n ti gbà pé kí n wá lọ pé ìyá nọ́ọ̀sì wá. Mo ní ṣé ó gba káàdì sí ọ̀dọ̀ ìyá nọ́ọ̀sì tí a ṣe tẹ́ ṣe sọ pé kí n mú lọ sí ọ̀dọ̀ ìyá nọ́ọ̀sì. Wọ́n ní màlẹ́ wá sọ pé ó lè má ní stamina àti lè rìn dé ibẹ̀. Mo ní màlẹ́ eyín ò lè rí báyìí kí ìyá nọ́ọ̀sì gbẹ̀bí ẹ̀ o. Wọ́n ṣàpariwo lé mi lórí, wọ́n ní kí n lọ mú lọ bá ìyá nọ́ọ̀sì. Àdọ́dọ̀ ìyá nọ́ọ̀sì, ìyá nọ́ọ̀sì wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé kò ń ṣe ọmọ gíga pẹ́lẹ́ńgẹ́ tó pupa díẹ̀ báyìí, ṣé òun kọ́ ni mo mú wá bọ́ wọn ni? Mo ní àmúná ọmọ wo lẹ mọ̀?
Mo ní ìyá Yọ̀mídé lélẹ́yìn jẹ́jà lọ́ba ọwọ́ aṣí lẹ́kùn ọbọ̀ta lọ́wọ́ ní à Adé ìwọ tí ẹni ẹ máa mú lọ, ẹ máa mú lọ, àwọn ò lè gbà.
Pé kẹ́ máa mú lọ sí hospital.
Ká máa mú lọ síbi tó register sí.
Tó register sí.
Ọjọ́ yẹn àjọ padà wálé, mo náà ní ká mú lọ sí hospital. Ẹ̀yin, àbúrò yín, èmi àti ọmọ yín tó lóyún, àjọ bọ́ sí títì. A rí mọ́tò lọ́jọ́ yẹn, a fi lọ. Lẹ́yìn ọjọ́ yẹn ni mo fẹ́ yín ní ₦4,000. Ẹ̀yin àtàbúrò yín ẹ fi lọ.
Owó kí nìyẹn?
Wípé bóyá kó fi wọ mọ́tò, ẹ mọ̀ nígbà tí ilẹ̀ ti ṣú.
Ẹ̀yin lẹ tán fún bàbá ọmọ lówó.
Lóòótọ́ ọ̀rọ̀ ni ẹ wà lórí ìdúró.
Ok.
Àjọ lọ, oníkálukú wa lọ. Èmi àti woman yẹn, ọmọ wọn ó sì wà lórí, òun ló wà ń bẹ̀ yẹn o. Àwa jọ wà ń bẹ̀. Nígbà tí wọ́n yẹ káàdì wò, normal, wọ́n ní kò tí ì tàsìkò pé ó sì ń jáde ni. Nígbà tá a wá kúrò ń bẹ̀, lọ́wọ́ sọ wípé ó wá dá wà láti òkè yẹn, ó dá wà sí ìsàlẹ̀, sí ẹnu géètì pé ká máa lọ.
Bí aago mélòó?
Bí aago 1 ti fẹ́ kọjá Díẹ̀ lóru.
lóru.
Mo wá wo wájú, mo wẹ̀, mo ní báwo la ṣe fẹ́ ṣe báyìí? Ṣé o lè rìn? Ó ní òun àtúrà. Nígbà tá a dé Ṣódẹkẹ́ àbí kí ló ń pè é bíbá, lóru bá bẹ̀rẹ̀ sí ní ké. Mo bá wo wájú, mo ní tó bá jẹ́ pé daddy ọmọ yìí tiẹ̀ ṣe wà ní ọ̀dọ̀ wa pé wọ́n bá ṣì defend wa díẹ̀. Ibi tá a ti ń sáré, ọmọ yẹn ṣubú. Mo tún gbé dìde pé mákè mákè. Ibi tá a ti wá ń ké tí mo ń padà, ọlọ́mọ àmà jẹ́ ń ṣoore ṣe. Máa kan wá tan ná, ọlọ́dẹ nìyẹn ló wá tan ná, ló wá rescue wa kúrò ńbẹ̀. Ṣé ti yé yín? Ẹ̀yin ilé yín gan, ọmọ yín wá ń jẹ́ kó yé wọn pa ilé daddy òun rè, ẹ̀yin ilé yín la gbà kọjá títí tá a fi délé. Nígbà tá a máa délé, aago 1 àbọ̀ bí aago 2 ló ń lù, òun ni aṣáàdélé. Ọjọ́ kejì ẹ padà wá, ẹ jọ sọ̀rọ̀. Nígbà tó wá di ọjọ́ kọ́yìn tó dé, àbúrò malẹ̀ nọ́ọ̀sì yẹn, ìyẹn wá padà torí gbogbo ọmọ tó bá tí malẹ̀ bá bí, woman yẹn ló máa ń gbẹ̀bí wọn. Ìyẹn wá ní pé kí malẹ̀ má bínú, wípé àwọn ò mọ̀ wípé nǹkan tí ó le tó yẹn ni pé àti pé gẹ̀ yẹn, wípé oògùn kan wà lọ́wọ́ ẹ̀, wípé ó ń lò, kí malẹ̀ lọ bí léèrè. Mo ní wọ́n wá jọ ń sọ̀rọ̀ yẹn, èmi wá ń yọjú, wọ́n á ní pé kán jẹ́ kí n gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ní máa yí, mo ṣáà get pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe. Wọ́n wá padà wá bá gẹ̀ yẹn lòdì. Wọ́n á ní ẹgbẹ́ ògùn wo lọ́ fún yín general kan ní pé kẹ́ máa lọ fẹ́ lò. Ẹ̀ ọ́n náà sì di on the 10, ìyẹn 10/10 ni wọ́n fún àwọn pé káwọn padà. Mo ní ẹ jẹ́ kí n wo ògùn yẹn. Mo wá gba ìkan wà nínú sachet pẹlẹbẹ, ìkan wà nínú ike. Mo wá kó lọ fún woman yẹn padà. Woman yẹn ní àṣé òun wá jẹ́ dídìrín ògùn náà ni.
Ṣùgbọ́n ṣé ó máa ń lo ògùn yẹn gan?
Kò ló. Ṣó ti yé yín? Tó bá jẹ́ pé ó ń lò, irú wípé ó ń dá wa káàkiri yẹn tí wọ́n fi máa ń dá wa lóhùn dáadáa ní Hospital, wọ́n máa dá wa lóhùn.
Hospital yẹn.
But ní pé nítorí pé kíní yẹn ti yọ gan ní ara ẹ̀, kò jẹ́ kí wọ́n máa, even gan tó bá jókòó, wọ́n máa bẹ́ẹ̀ pé kọ́ máa yọ èèyàn kúrò ní ara èèyàn báyìí. Ṣó ti yé yín? Ìyẹn máa ń ṣẹlẹ̀. But nígbà tó ní ọjọ́ yẹn, aṣáà rí the way tí wọ́n ṣe ṣe sí wa. Gbogbo yẹn jẹ́ ká fà yẹn gùn, à ń fọ̀rọ̀ gùn ní ọjọ́ tó fẹ́ bímọ gangan.
Ok.
Ṣé ti gbọ́? Ní ọjọ́ yẹn, ọmọ yẹn ṣe, ìtẹ́mi máa dé ibi tó wà. Ìgbà tá a ti discover pé nǹkan yẹn wà lára ẹ̀ tó dẹ̀ tún wúkọ́, àwọn ọmọdé wà nílé. Ṣó ti yé yín? A wá shift ibi tó wà yẹn, a mú lọ sí yàrá bòmí. Ìṣẹ́jú ìṣẹ́jú mo máa lọ wò tí mo máa béèrè kí lẹ fẹ́ ìgbà kan. Bí mo ṣe máa débẹ̀, mo bá ṣàtọ̀nà mọ́ná. Ló ní à, big mummy, mo ní hun. Ó lóun ti ń rí ẹ̀jẹ̀, mo ní ẹ̀jẹ̀ kẹ̀. Báwo lẹ wá ṣe ṣe? Ṣé ó ti wá ń ṣe yín tó yẹn ni? Ó ló ti ń ṣe òun. À, mo ní báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Ṣé ẹ lè rìn dé hospital? Ó lóun ò tiẹ̀ ní stress. Òun ò ní mi rárá tóun lè fi rìn.
Títí di ọjọ́ yẹn ń sìn báyìí, oyún oṣù kélòó ni wọ́n ń jẹ́ kó
Gbogbo wọn kàn máa sọ fún wọn pé ó di inú November, ìmí November 25, ìmí November tó ń fún gbogbo bí ẹ̀hún scan bíi mẹ́rẹ̀ẹ̀rin bíi mẹ́ta tá a yà, nǹkan tí wọ́n ń fún nìyẹn, November ni wọ́n ń fún. Bí a ṣe wá ṣe pé ọmọ mu kò dẹ̀ lè rìn, ẹ jọ̀ọ́, kò dẹ̀ sẹ́ni tó lè dì mú torí òun ti máa fọwọ́ kó ẹ̀jẹ̀. Wọ́n á ní má lè mi ò lè mi nítorí nǹkan tí mo bá ṣe ni màá sọ pé mo ṣe. Má lè mi ò lè fi ara dí o, ẹ pé daddy wọn. Ṣó ti yé yín? Ó dẹ̀ mú fóònù, ó pe daddy. Ẹ dé. À, ọmọ yìí ti ń rọbí o, ṣé ẹ máa wá mọ́tò wá? Tí n bá purọ́ ọmọ yẹn ilẹ̀ wà níwájú mi yìí o. Ẹlẹ́dàá yín dá fún mi. Ẹ ní mọ́tò kẹ̀. Ní má lè wá sọ pa pé ẹ sì lọ pé ìyá nọ́ọ̀sì yẹn náà wà. Di mọ́tò sí rí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ṣe bí kókó dẹ̀ gbà kó yọ. Ṣé ti yé ìyẹn bí àwọn ṣe sọ̀rọ̀? Mo ní ìyá nọ́ọ̀sì ò ní dáhùn. Ó ṣàtúnkanra mọ́ mi torí pé mi máa fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu, mo tún padà lọ bá wọn. Mo ṣá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ṣé òun ò ti sọ fún ẹ pé kó kó 1 million lé lórí, òun ò lè gbà torí pé hospital kọ́ lóun wà, pé tó tí nǹkan kan bá lọ ṣe kò register sọ́dọ̀ òun, kò ń gba abẹ́rẹ́ lọ́dọ̀ òun, kò ń ṣe kankan lọ́dọ̀ òun, kò ya scan wá kóun rí bọ́mọ ẹ̀ ṣe rí débi tóun máa wá gba ẹ̀bì. Tí nǹkan kan bá ṣe, wọ́n máa sọ pé kán mú òun dáadáa ni, òun ò dẹ̀ lè gbà, àti pé nǹkan tó wà lára òun ò lè gbà. Aṣáàfikún òun bẹ̀. Ìgbà tí máa padà délé, ẹ̀yìn náà ti délé. Wọ́n á ní àmàlẹ̀ pé ẹni yẹn sọ pé òun ò lè gbà o. Màlẹ̀ ṣáà ń sọ pa pé báwo ni ò ṣe ní lè gbà, ṣe bí nọ́ọ̀sì ní, ṣe bí kinní kan ní, pé kí daddy àti èmi, pé bóyá tó bá rí daddy ẹ̀ pé wọ́n máa bẹ̀, á lè gba ẹ̀bí yẹn. Aṣáàdẹ̀dẹ̀ bẹ̀, wọ́n máa yẹn ṣáà continue nǹkan tí ó sọ. Bí wọ́n máa ṣe ń sọ̀rọ̀ tán, ẹ̀yin kàn bọ̀ síbẹ̀, ẹ kàn yí gẹ́rẹ́. Bàbá kan wà ní ìsàlẹ̀ yẹn, baálẹ̀ ẹ̀mẹ̀rẹ̀, bàbá ìbádẹ́dẹ̀ bẹ̀.
N tó bí bínú nìyẹn o, tó fi bínú o. Ẹ bá dẹ̀ dẹ̀dẹ̀ ọ̀dọ̀ baálẹ̀ Ẹ̀mẹ̀rẹ̀, ẹ bá ń sọ fún baálẹ̀ Ẹ̀mẹ̀rẹ̀ pé ẹ káàsán, ẹ nọ́ọ̀sì tó wà níbẹ̀ yẹn, ẹ̀yin máa rán lẹ́wọ̀n, ẹ máa jẹ́ kó mọ̀ wípé ọmọ yín ó ń rọbí lọ́wọ́, ní kó wá gbẹ̀bí fún kò dáhùn. Ìgbà kan ẹ ṣá bẹ̀rẹ̀ sí ní máa rojọ́. Mo wá lọ bá wọn bẹ̀, mo wá ní, "Daddy," mo ní, "ṣé ìsìn ní ẹjọ́ tẹ fẹ́ rò ní tí máa parọ́ mọ́ yín tẹ́lẹ̀ dá yín máa fìyà jẹ mí bàtà mo bọ́lẹ̀ yìí o." Mo wá sọ fún wọn pé ní ìsìn ṣé ẹjọ́ yìí ni ẹ fẹ́ máa rò ní? Ìgbà tí mo máa débẹ̀, mo ká ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu tán sọ pé wọ́n ṣe ọmọ yín nínú tẹ́lì, nínú Facebook, ó sọ pé òun ò ní bàbá, owó rábàtà rábàtà ló ń kó fún wọn tó wà lọ́dọ̀ ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ni tó wà lọ́dọ̀ ẹ̀ ní ó ní àní ó ní kinní kan lára ibẹ̀ ni mo ní ṣé àwọn ẹjọ́ yìí.
Wọ́n ń sọ àìsàn tó wà lára ọmọ wọn.
Oògùn gbọ́ tí bá parọ́ ọmọ yín kálẹ̀ dá ń fìyà jẹ mí, ẹ̀yin lẹ́wọ̀ àwájú mi. Mo wá ń sọ yìí pé ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ síta yìí ṣó dà? Ẹ wá jẹ́ kó yé. Mo wá sọ pé bí mo ṣe sọ pé ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ síta yìí, ṣé nǹkan tó ń ṣe ọmọ yín ṣó dà kẹ́ máa sọ síta? Fara lẹ́nu mú ma ẹ̀ mú ma ìyàwó bàbá yẹn wá sọ wípé nǹkan tí kò tiẹ̀ ṣe máa gbọ́ ni. Mo bá ẹ́ ṣó ti sọ nǹkan tó ń ṣe ọmọ yẹn fún yín ni? Ọ̀nà ti sọ, ọ̀nà sọ wípé kòkòrò tí yóò gbóògùn. Mo ní bí mo ṣe bẹ̀rẹ̀, mo bá ní ẹ̀ tí ẹ̀ ń ṣe èèyàn rẹ̀ rárá, èèyàn bí gangan ni yín. Mo ní ṣe bí ẹ̀yin gangan lẹ bí ọmọ àwa tí yóò ń ṣe pé bóyá àwa gangan la bí, à ń protect ẹ̀ fẹ́ pé bóyá àjọjẹ́ kan náà. Mo ní ẹ̀yin lẹ wọ́n ń fọ̀ ká sí ọmọ yín. Ṣé ní ọkùnrin tó jókòó yìí, wọ́n ṣe lọ aṣọ ọmọ lọ́rùn rẹ̀ òun ló Ìyẹn àbúrò yẹ bóyá àbúrò ẹ̀gbọ́n yìí.
Ìyẹn bàbá.
Sọ̀rọ̀ mọ́ lẹ́ẹ̀kan.
Wọ́n lọ aṣọ ọmọ lọ́rùn ni tó ń pariwo lọ́dọ̀ wa tó àbírọ́ ni mo pamọ́ yín.
Ẹgbọ́n síbẹ̀ lórí sà.
Ọmọ wọn ní kòkòrò àìsàn.
Ẹ bẹ̀rẹ̀ kọ́ wá kàmẹ́rà bẹ́ẹ̀.
Ṣé rí nǹkan tẹ́ èmi kan fẹ́ sọ?
Ẹ jẹ́ ká la, ẹ jẹ́ ká la. Ok, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín mà.
Nǹkan tẹ́mi kan fẹ́ sọ, ibi tá a ṣe dé ó ti tó. Lọ́n rojọ́ káàkiri gbogbo àdúgbò báyìí ni wọ́n fi rojọ́ wa dé. Àwọn ní pé káwọn wá mú ọmọ àwọn ní alẹ́ ọjọ́ yẹn, ọ̀ ṣàdáhùn wọ́n ṣàṣe bínú wá ilé nìyẹn. Ìgbà tẹ́mi máa délé, oníkálukú wájọ dé ọ̀dọ̀ máa lè ní lọ́tọ̀ọ̀tọ̀. Fara tí máa lẹ̀ dé máa tún pa pé ṣé ìyá náà sì ò tẹ̀lé ní lọ́wọ́n bá sọ pé ó tóbi táwọn ṣe dé yìí o, àwọn ò tí ẹ̀ ṣe kọ́kọ́ mọ́ torí pé ńgbà tẹ́ ń tẹ́ ègún yín dégún tẹ́ ń gbowó ẹ̀ pa wọn sí o, ẹ̀ po àwọn sí kóníkálukú ẹ̀wọ̀n ẹ̀ dìmú ẹ̀ dìmú bó bá wùn yìí kẹ́ ṣe jọ ṣé kinní kan ní màá lọ́wọ́ sọ pé ẹ má lọ, ẹ dúró pé ṣe bí ẹ jẹ́ ká lọ wá mọ́tò, ṣe bí mọ́tò ni àwọn ní kẹ́ bá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́sọ̀ pé àwọn tí ẹ ti fún yín, àwọn ti fún yín bọ̀ tí nǹkan kan bá ṣe ọmọ àrán gbogbo yín lẹ́wọ̀n ọmọ àṣekúnmí náà ẹ wọ́n bì ó máa yìí ó lé wọn. Bẹ́ẹ̀ ni bàbá àbí bẹ́ẹ̀ kọ́ kò lè yín déta, ṣebí torí ọmọ yín ni ó ń sáré tẹ̀lé yín lẹ́yìn báyìí tó ń pè yín ẹ̀ dúró tẹ̀ fi bínú lọ. Àwa jókòó, àwa rò pé tí nǹkan bá Ọmọdé jẹ̀rora níbi tó fẹ́ bímọ.
Ọmọ sì ń jẹ̀rora oyè.
Àwa rò pé tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀ lóòótọ́, wọ́n á sọ wípé ṣáwa la bí àwa mú un la fi mú wá sí inú ilé. Ní ọjọ́ yẹn ó gba igbe, gbogbo àwa tá a wà ń bẹ́ẹ̀ gba igbe, èmi ń má yìí àti òun náà tó sọ pé ṣé a fẹ́ wá fi òun lẹ̀ báyìí. Mo ní kò sí nǹkan tèmi lè ṣe o, tó bá jẹ́ pé kò ní pé bóyá bí ẹlẹ́jẹ̀ ọ̀ nǹkan kan nínú, mo ní ìṣọ́ra pé máa dúró tiẹ̀ débi tí ó bá bọ́ tí kíní yìí mi ò ní oògùn ayẹta débi tí máa fi ara gba ìgbàkúgbà, mi ò lè wá ṣe oore ọjọ́ sí yìí tí orò lé wa kíní ẹ̀ ṣe wà lára mi. Ìgbà míì ọkàn mi máa ṣe gbigbigbì ni. Mo nítorí ẹ̀ ibi tí mo ràn ẹ́ lọ́wọ́ dé ó tó bẹ́ẹ̀ aṣáàfurara filẹ̀. Ìgbà tẹ́mi àti woman yìí tí màmá a máa náà máa bẹ̀rẹ̀ sí ní kó aṣọ ẹ̀ gan wá síbẹ̀, àṣírí tó ti tẹ́ aṣọ kan kékeré lẹ̀, ó ti gbé ìdí ẹ̀ sí. Èmi ni àwọn kíní àjà orí ọmọ gbogbo ẹ̀yẹn ti jábọ́, orí ọmọ yẹn gan ti wà ń ta. Ìgbà tá a wá dé ọ̀dọ̀ malẹ̀, á ní orí ọmọ yẹn ti wà ń ta, báwo la ṣe fẹ́ ṣe báyìí? Malẹ̀ ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe. Àwa pe àbúrò ẹ̀, gbogbo first mail àbúrò ẹ̀ ó wà lórí fóònù malẹ̀. Ọmọbìnrin yẹn wá jẹ́ kó yé wa pé bí bàbá òun ṣe máa ń ṣe nìyẹn o, wípé bàbá òun ò fẹ́rẹ̀ fún ẹnì kankan, gbogbo ọmọbìnrin ọ̀dọ́ ẹ̀ báyìí pátá gbogbo wọn ló ń ṣí láṣọ wò. Ó wà lórí first mail yẹn lórí fóònù malẹ̀. Ìyẹn ò sí ẹ̀kan mi wà ọ wàhálà ọ̀fọ̀ tí yín nìyẹn tó ti yé yín. Nǹkan tẹ́mi kan fẹ́ sọ nínú ojú wípé àwò ọwọ́ wa rè gbogbo àdúgbò báyìí ni wọ́n ti sọ̀rọ̀ wa dé bá ṣe ń gba 50 50,000 lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lẹ́ẹ̀mẹ́wàá aṣọ ọmọ wọn díẹ̀ tiẹ̀ mú ní tẹ́mi àtọkọ mi tájọ́ ń ná oríṣiríṣi ẹ̀mọ̀ tẹ́lẹ̀ ìtọ́bílẹ̀ bá gbọ́rọ̀ ṣó fẹ́ fèsì wa, ṣó fẹ́ sọ fún wa ni bífọ̀ kọ́mọ yín tó dí ọ̀dọ̀ wa pé bóyá ẹ dé ẹ wá ràn lọ́wọ́ rárá. Ọjọ́ mi máa wà báyìí, obìnrin ló máa bu ọbẹ̀ sínú ke tó máa gbé lọ fún un tó máa wá jẹ. Bẹ́ẹ̀ náà ni àwa náà oríṣiríṣi.
Òun fúnra ẹ̀ ló sọ fún wa pé ẹ̀yin lẹ̀ ń tọ́jú òun.
Ìtorí ẹ̀ báyìí ẹjọ́ tá à ń gbà lórí ọ̀rọ̀ ọmọ yóò ti tó gẹ́. Ìtọ́jú àbúrò bàbá ẹ̀ náà fèní ìtàn nígbà tó ti dé bí báyìí bóyá lọ́ wá pé ẹ̀ márùn táwọn náà ti ṣe kí ni tó ti yọ ọrùn wọn, ẹ jẹ́ kó gbé ẹrù wọn àwọn lọ́ni.
Bó ṣe pè mí nìyẹn pé ẹ daddy òun ó ti bá gbogbo báàfù òun kìnìún kan kí n tètè máa bọ̀, ó ti fẹ́ lóun pa sílé o. Mo dẹ̀ débẹ̀ lóòótọ́, mo bá gbogbo báàfù tó fọ́, mo bá gbogbo àwọn aládùúgbò níyà tí ìbámu kò tó ló ń fi bàdí lé kiri ni. Ìbàdí.
Ìwọ náà fi bàdí.
Oògùn pé ó fẹ́ fi nà. Ah, mo wá wò pé ó dẹ̀ ti máa ń sọ̀rọ̀ pé àwọn family ìyàwó, àwọn family àwọn ìyá ẹ̀ wọ́n ń ṣe yàn, ó máa ń sọ̀rọ̀ sí wa. Mo ní ẹ̀ kó bá wọlé, mo dẹ̀ wá pé mo ní Sake, mo ní ṣé ìyàwó ẹni ọmọ ẹni tó fi ń ba gbogbo property ẹ̀jẹ̀? Tá bá dé station, bí mo ṣe sọ fún ẹjọ́ ẹni, mo ní tá bá dé station, à ń bèrè pé ṣé ìyàwó ẹni àbí ìyàwó ilé ẹni tó fi ń ba gbogbo property ẹ̀jẹ̀? Ó sọ nǹkan kan jọ yẹn fún mi. Bàbá yẹn tẹ̀ bẹ̀rẹ̀ sí ké ìjọ ẹ̀yìnkùlé ní gbogbo wọn wà, ará ilé yín gbogbo wọn, mo lè wà láyè, ẹ̀yìnkùlé gbogbo wọn wà. Wọ́n dẹ̀ ní ohun tó ṣẹlẹ̀ ni pé kí mọ bí ó ṣe máa kó pé Sake fẹ́ lu ọmọ yẹn pa o. Ọmọ yẹn dẹ̀ máa dáhùn pé torí òun lọ sí Ìbàdàn, tó bá ti fún daddy òun ní nǹkan báyìí, wàhálà máa dé ní ilé ni. Owó ni daddy òun mọ̀ pé ìjọ tóun dé náà, òun ra minerals fún wọn, òun ra sìgá fún wọn, òun ṣe gbogbo ẹ̀, pé kí ni kóun tún ṣe. Bó dẹ̀ ló dáa, bó dẹ̀ mú ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ dé ìjọ kejì, ìjọ alẹ́ ọjọ́ yẹn, ọmọ yẹn dẹ̀ kẹrù wá bá mi. Mo dẹ̀ fún bọ́sì kọ́tà níbí báyìí, ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ fún wọn yàrá yìí?
Èmi mo fún yàrá nígbà yẹn, ọ̀dọ̀ mi ló ń gbé. Ó dẹ̀ ń gbọ́dọ̀ mi, kò sí ohun tó ń ṣe. Má dẹ̀ lọ bí iṣẹ́, máa jọ́ kí n lọ pa màálù, máa fún ẹ lẹ́ran ya, ẹ ṣe bẹ̀, ẹ ṣe gbá, ẹ bá 15 kìíní kan, torí mi ò sábà jẹun mi ò. Ìyẹn dẹ̀, ó dẹ̀ ń gbọ́dọ̀ mi, ó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ṣá. Ìgbà míì tó bá dẹ̀ di wà ní wàṣà máa pe ọmọ yẹn lọ, àní bàbá màá ní ṣé bàbá ò fẹ́ kó nọ́kọ ni àbí bàbá ò fẹ́ kó gbébì kankan, kúkú lọ jókòó sọ́dọ̀ bàbá ẹ oníláéláé kìíní kan ìgbà wo ẹbí dájú máa ń ṣe oríge. Ó ṣá sọ ọ̀rọ̀ yẹn jọ yẹn ṣá. Èmi ṣáà ń wò tó ń sàkínà bá dé, a máa sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀, ẹ̀rọ lórí burúkú ẹ̀ kìíní kan tí kan bá ti ṣe ó ṣàbẹ̀rẹ̀ sọ ọ̀rọ̀ yẹn, èmi ò ṣáà fèsì jọ yẹn ṣá.
Kí ló dé tí ò gbé ọ̀dọ̀ ọkọ ẹ̀?
Ọjọ́ ń gbé ni ìjà dé, nígbà ìjà dé ṣẹ́rí.
Ìjà dé.
Ìjà dé láàrin wọn ni.
Ìjà kù lórí yẹn. Nígbà tí wọ́n ṣẹ̀ wá padà wá lẹ́yìn ìgbà tó ti wà lọ́dọ̀ bàbá tó fi padà wá bí, ṣe mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn?
Nígbà tí wọ́n padà dé, wọn ò sọ anything fún èmi. Bẹ́ẹ̀ wọ́n ṣe mú owó, bẹ́ẹ̀ ṣe fún wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ràn wọ́n lọ́wọ́, wọn ò sọ anything. Pàṣájọ́ mo wá wálé, mo wá dọ́dọ̀ olórí malẹ̀, bí mo ṣe débẹ̀ lọ́ní à mi ò tẹ̀ béèrè àbúrò mi. Mo ní mo tẹ̀ wo bọ́sì kọta, mi rí ẹnìkan bọ́sì kọta bí abẹ́ ní kò ti bí orí òkè ni ó wà, bí abẹ́ ni wọ́n ti ń tọ́jú ẹ̀. Ó dẹ̀ máa dáhùn, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún ọ lówó nǹkan pé wọ́n ti lọ sí, òun àti ìyàwó ẹ̀ ti jọ lọ sí general hospital pé nǹkan kan ìgbà pé tí n bá rí máa ṣe mọ́. Mo ṣáà dúró ń jọ yẹn ṣá. Bí ó dẹ̀ yé dé, mo bá wò ó dẹ̀ kí mi, bàbá ìgbà mo ní mo ṣe èdè ní nǹkan kan ìgbà wo. Ìyẹn dáhùn pé kí ṣáà dúpẹ́, mo ní à ó dáhùn ti gbọ́ o, máa padà ní ìjọ́ kejì o. Mo dẹ̀ padà ní tèmi. Mo dẹ̀ ṣe padà tó bí ìjọ bí ọ̀sẹ̀ kan ìkíní kan ní òun dẹ̀ tó máa pè mí pé kí n máa bọ̀ o kíní kan, torí bàbá ẹ̀ ló máa fa wàhálà o, torí pé ọmọ yẹn sọ pé bàbá yẹn sọ pé tó bá ọmọ yẹn bá kú nǹkan kan yẹn bá mú náà. Mo ní oko mọ́tò abilé wọn bàṣà àwọn ọmọ mi ṣe máa yá owó mọ́tò. Mo dẹ̀ dì mo bẹ̀rẹ̀ ṣe dé, òun ti lọ sáìtì. Bí bàbá rẹ̀ ṣe ń bọ̀ yẹn, èmi láyé sọ ṣáàjì ní ojú àgẹmọ. Mo bá yá bàbá báyìí àṣàkìrà. Bí bẹ́ẹ̀ ṣe mú fóònù rẹ̀ ṣe mi ṣe ń bọ̀, mo pàdé bàbá ẹ̀ ní kọ́nà mẹ́rin mẹ́rin à ṣé o ti ń lọ ní kìnìún kan báwo ọlọ́mọ fi orí burúkú ìwé ní wèrè. Mo ní ìwé ìwèrè asírí tó máa ń ṣe tó máa rò pé oníwèrè lórí òní wèrè lórí. Àṣà fa ọ̀rọ̀ yẹn, àṣà dọ̀ ọ̀dọ̀ òun ṣá. Báyìí ṣe débẹ̀, àbúrò ẹ̀ náà ó tẹ̀lé wa. Àṣà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ẹ ọmọ òun ó ṣá rúlù mi, àṣà búra wa só ẹ̀kọ́ ló máa fọ́gùn mọ́ mi lórí. Mo ní máa fọ́gùn mọ́ ẹ lórí ebi nǹkan máa rún ẹ lẹ́wọ̀n torí ò jẹ́ kọ́ ọmọ ẹ dúró lé ọkọ. Àṣà fa ọ̀rọ̀ yẹn tó yẹ kó diran tó àwọn màmá gbogbo wọn, àwọn aládùúgbò ṣàpẹẹrẹ pé à Sake ọbẹ̀ ní ò jẹ̀bi nǹkan kan ibà o ní wọ́n fi ń pè mí pé kí mo fi ń wá ilé gbogbo ìtẹ́ẹ̀dì wọn sọ ẹni tí fún mi mo bẹ́ẹ̀ ṣe wá ọ̀sá ẹni tó ń ṣàlàyé fún mi ni olórí malẹ̀ tèmi bá wá.
Bàbá.
Àwọn aládùúgbò dẹ̀ sọ pé ìgbà wọn wá di jọ́ Friday tí mo wá dé, torí wọ́n ń pè mí ó ṣojú grandma, wọ́n máa ń pè mí lóko pé kí n máa bọ̀. Àwọn aládùúgbò ṣá pariwo pé kí wàá gbé kó ládùúgbò, kí wàá ṣe báwo tó tẹ̀lé ìjà àwọn àti àwọn ìyá yìí pé à tẹ́gbà báyìí ló kọ́lé ńkọ́ tó máa ní kọ́ mú kó ní àdúgbò ni wọ́n ṣàpè mí ní òkúnjọ ẹ̀. Mo ní èmi ò lówó mọ́tò láti wá. Bàtà bá di Friday màá dé. Bàtà àwọn aládùúgbò dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo tó ń lò wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàtọ́jọ́, bẹ̀rẹ̀ sí pariwo lómi ní orí nǹkan kan ìgbà wọn. Wá wò pé ariwo tó dẹ̀ ń pa yìí bí èbìṣẹ́ bá ní kẹ́mi máa lọ sí ọ̀dọ̀ olórí malẹ̀, bí ẹ ṣe dé ọ̀dọ̀ mi lóhùn ti pè ní pé àpò ẹ̀wọ̀n.
Ó dà kó má ká má pẹ́ lórí ẹ̀ torí kò sí time.
Ẹ ṣe bàbá.
Ok.
Ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ṣé ẹ rí ohun tó mọ̀ ń sọ yìí? Ṣé ẹ rí bàbá yìí? Ọlọ́run ní bá tiwọn jẹ́ o. Òun náà ó fi inú wénú, ó jẹ́wọ́ ni.
Sàké ń ṣe yan. Ẹ mọ̀ mi dáadáa o, ọmọ Fádípẹ̀ lèmi o, ẹ mọ̀ mi dáadáa, ẹ ń ṣe yan, ẹ ń ṣe yan dáadáa, ẹni aburú ni tó ti yé yín. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ká sọ o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, àgbéga yín kò ní wálẹ̀ o, tó ti yé yín. Torí nǹkan tẹ́ wá ṣe yìí, inú wa náà dùn. Tá bá rò pé ibi tọ́lọ́run fa ọ̀rọ̀ ọmọ yìí sí lọ́lọ́run kà sí nìyẹn, ká gbà bẹ́ẹ̀, tó ti yé yín. Olórí ìbàlẹ̀ náà ká kí wọn náà dáadáa, ẹni èèyàn ni, èèyàn ni wọ́n, tó ti yé yín. Sàké ò ṣe yan rè, wọ́n ṣe ẹni aburú ni wọ́n o. Aburú wọn kọ́ sí kùnú àdúgbò yìí o, ó sì gbé nínú ilé pẹ̀tẹ́sì tó wà lẹ́gbẹ̀ẹ́ lé yìí o. Ó ní tọ́ bá ìyàwó ọmọ tí àbúrò tiwọn, ọmọ tiwọn gangan tó bá fà ń gbà yẹn, tó ti yé yín. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí, níta bá lè ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ yanjú ẹ̀.
Now.
Tó ti yé yín, but ọmọ yìí gangan báyìí máa ṣe.
Ibo lẹ wá ń gbé báyìí sà?
Ẹ̀ ọ́n ní kankan tó fẹ́ ṣe o, wọn ní kẹ́kẹ́ tó fẹ́ ṣe, wọn ní kankan tó máa ṣe o.
Ẹ sọ pé nígbà tí ọmọ yín dé láti
Wọ́n máa mọ obìnrin ní kọ́ máa mú sáàrin.
Ìbàdàn wípé kò wù yín kí ọmọ yẹn kó kúrò lọ́dọ̀ yín nígbà yẹn, kẹ́ ẹ lè máa mójútó náà ní àbí?
Pé kò wù mí kó kúrò lọ́dọ̀ mi nìkan ni mo sọ. Ó dágbére, kò dágbére fún mi.
Nísìnyí báyìí, nísìnyí báyìí.
Lọ́dọ̀ yọ ọkọ ẹ̀ ń tẹ́mi bàjá fún un.
Kí lẹ bá jà fún?
So
ní tẹ́mi bàjá fún un tó ti yé báyìí, ó dágbére fún mi.
Ó dà.
Ìyá tí ọmọ ẹ̀ ṣaláìsí.
Ẹ já kúrò lórí ẹ̀.
Tí ò wálé, tí ò mọ̀ mi, tí ò ṣe kankan, o tún máa mo wá tọ́ ọmọ ìdàgbà tán, o tún wá gbé ọmọ lọ fún wọn ní Ìbàdàn.
Kí ni tí ń pẹ̀lú yẹn? Sẹ́yìn bá bí ni.
Ẹ já kúrò lórí ẹ̀.
Wọ́n sọ fún
Ṣé wọ́n tẹ̀lé ṣe fún mi? Ẹ Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹ lábẹ́ Ọlọ́run iṣẹ́ yóò ní di iṣẹ́.
Ó mọ̀ ṣe.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ̀ ẹ ní násẹ̀tì. Sẹ́rí ó pùtẹ́ lè ṣe fún mi tó rẹ̀ mi ò ráyè oko lè mi gbé. Ẹ jọ tó rọ̀ lọ́wọ́. Ẹ bá ń fọmọ ilé bàbá ẹ lọ́wọ́. Bàbá ẹ ó kọ́lé, ẹ jẹ́ kó máa lọ gbé ilé bàbá ẹ. Dókítà tó mú wá ilé bàbá ẹ ti wá, wọ́n máa mójútó. Ẹ jọ tó rọ̀ lọ́wọ́ lẹ́nìí mo fẹ́.
Ẹ máa mú lọ
Ẹ bá ilé bàbá ẹ lọ́wọ́.
Bàbá.
Ẹ máa mú lọ lẹ́yìn náà.
Bàbá.
Ẹgbọ́n ọmọ yín lọ dé kẹ́ ẹ máa kékeré lórí ẹ̀. Àwọn tó wá ẹ̀pọ̀ ọmọ yìí náà, ẹ tún wá ẹ ń dá wọn lẹ́bi. Ẹ pé lójó ẹ pátẹ́ǹtì ẹ kò sí àsílẹ̀ lọ́sẹ̀ pè fún yín abẹ́jà wèrè ni.
Bàbá.
Ẹ ń ṣe Àkókò bàbá yín gbọ̀ngàn ògbà yẹn.
Ìrànlọ́wọ́ wo ni ẹ fẹ́ ṣe fún Ṣàpá yìí lẹ́bi. Àwa ò mọ̀ tẹ́lẹ̀ pé ó ní bàbá. Torí n tó sọ fáwa ni pé òun ò ní bàbá, òun ò sì ní ìyá. Ṣùgbọ́n ẹ̀yin ti ṣe bí bàbá rí. Ẹ yọjú wípé olóò ní bàbá, ó ní bàbá o. Tó túmọ̀ sí pé kí ẹ̀ nípa ẹ̀. So nísìnyí, ìtọ́jú wo lẹ fẹ́ fún ọmọ yín báyìí? Ká lè mọ̀nà láti fi gbà ran ọmọ yín lọ́wọ́. Torí pé ibi tó nílé bá fi ọ̀nà sílẹ̀ àlejò ń tọ̀.
Wọ́n ti rò pé máa kọ́wọ́ lẹ̀ ní. Owó wọn iná fẹ́ gbà.
No, èyí tẹ́yìn fẹ́ ṣe lèmi kọ́kọ́ fẹ́ béèrè. Ẹlẹ́rù ló máa gbé níbi tó bá ti wúwo. Ẹ̀yin ni bàbá ọmọ yìí. Tó bá di ìyàwó gọ́vnà lónìí, ó dájú ẹ̀yin gan náà ẹ̀yìn àgbádá. So ó wá délẹ̀ báyìí, ìrànlọ́wọ́ lẹ̀yin fẹ́ ṣe, tẹ́ ti pinnu pé ẹ fẹ́ ṣe tàbí tẹ́ ẹ ti ń ṣe?
Èmi ti fẹ́ mú ọmọ mi tẹ́lẹ̀. Ẹ ń gbọ́.
Hallelujah.
Ohun tẹ́mi ń bá òun fà ni pé bó o ṣe mú ọmọ kó lọ.
Ẹ já kúrò lórí tí
Ọ̀gbẹ́ni
ẹ jọ̀ọ́,
Ẹ jẹ́ kí mi gbọ́.
Ẹni ẹ̀ tí ó pinnu láti mú ọmọ yín tẹ́lẹ̀.
Ògiri inú ẹ jókòó yín báyìí, wá jókòó yín báyìí.
Ó lẹ́sẹ̀ mo lè stamina.
Ẹ máa fọwọ́ kọjá ni. Ẹ máa fọwọ́ kọjá ni gàdí.
Ẹ bá yẹ ìbọta, ó ní bàbá ìbẹ̀rẹ̀ kó máa sọ.
Ẹ lè jókòó sí ìgbà.
Ẹ máa bí lè ọ̀rọ̀ ẹ bí lè ọ̀rọ̀ tó bá ọdún bàbá ẹ kí ló mú ẹ kó mbẹ kí ló tó fi kó síbẹ̀ gbé bẹ́ẹ̀ á sọ. Kò ní jẹ́ òkú ìmáa jọ́wọ́ ìwé náà kámẹ́rà ó yà fún ọ̀rọ̀ tó kó mo bá wọn.
Wọ́n tẹ̀lé jókòó sẹ́nu ọ̀nà igan. Kọ́ bá jókòó síbẹ̀. Kọ́ jókòó sórí kẹ́ẹ̀gì, wọ́n ní kọ́ jókòó sórí kẹ́ẹ̀gì. Ẹ kò sí ń bù ẹ fún wa.
Ẹ jẹ́ kó jókòó, ẹ jókòó.
Ẹ jẹ́ jókòó lórí búlọ́ọ̀kù.
Ẹ jẹ́ jókòó, ẹ jókòó sẹ́nu ọ̀nà. Pẹ̀lẹ́.
Pẹ̀lú bọ́lẹ̀ jọ.
Pẹ̀lẹ́.
Ẹ má wọ, ẹ má wọ o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ má wojú gun o, má wojú gun ẹ o.
Jókòó síbẹ̀.
Jókòó. Jókòó. Jókòó.
Rọra jókòó díẹ̀ díẹ̀, jókòó díẹ̀ díẹ̀.
Kò lè kásẹ̀ yẹn kò mú ṣé.
Ibi tó bá dé rè.
Ṣé bàbá wọn á dúró tì wọ́n lẹ́yìn kó wọ́n ṣubú?
Wọ́n máa bá yìí.
Irọ́ kò lè dìde.
Mi ò ní fẹ́ kọ́ ṣubú lulẹ̀ látẹ̀yìn o.
Irọ́ kò lè ṣubú, kò lè ṣubú, ó bá dúró bẹ́ẹ̀.
Ok, bàbá yín ti wà níbí báyìí. Wọ́n ní àwọn fẹ́ máa mú yín lọ. Àbí ṣe bí ń tẹ́ sọ nìyẹn?
Ẹ máa mú ọmọ mi.
Ẹ máa mú ọmọ yín, good. So kí ni nǹkan tẹ́ fẹ́ sọ gan?
Number one ni àti jẹun ńkọ́.
Bàbá yín ò tọ́jú yín.
Ọ̀rọ̀ gbé kọ́ ilé ìsọ.
Sọ̀rọ̀ ní kì í ṣe ọ̀rọ̀ gbé.
Tó bá gbé kọ́ ilé yìí o.
Àti ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí báyìí, àsìkò tẹ́ ẹ lè sọ rèé o. Ìṣẹ́jú tẹ́ ẹ lè sọ rèé o.
Sọ tó bá wà nínú ẹ jáde. Sọ pẹ̀lú bàbá ẹ, kò sọ tó bá wà nínú ẹ, kò sọ jáde.
Bàbá ẹ̀ kọ́ ọmọ Nàìjíríà ló fẹ́ bá sọ̀rọ̀.
Kò sọ náà, kó ọmọ Nàìjíríà sọ̀rọ̀.
Bàbá ẹ̀ bá wo.
Àwọn ní bàbá yín làwọn, ẹ̀yin lẹ́ẹ̀ ní bàbá tẹ́lẹ̀. Èwo ni ká gbàgbọ́ báyìí? Ṣé ká gbà pé bàbá yín rèé?
Tí má ti ẹni tọ́jú mi, máa dúró sílé.
Ntọ́ bí ẹ̀kọ́ nìyẹn o.
Ntọ́ bí ẹ̀kọ́ nìyẹn o.
Wọ́n jí káwọn gbà pé
Ṣé mi ní bàbá ẹ̀ àbúrò ní bàbá mọ́?
Who's your daddy?
Ẹ̀ ń bà mí jẹ èmi.
Ẹ má sàké.
Ẹ farabalẹ̀ bàbá.
Tó fi sọ pé kì í ṣe bàbá ẹ̀.
Bàbá.
Kí ni ohun tó fi mọ́tò sọ pé kì í ṣe bàbá ẹ̀? Ṣé bàbá ẹ̀ ní? Ṣé ò gbà bàbá nǹkan bí ẹ léèrè nìyẹn?
Kí ló sì tó bá ṣẹlẹ̀? Ẹ sọ bó bá ṣe rí.
Ó lè sọ̀rọ̀.
Kò jẹ́ káwọn ò lè sọ̀rọ̀ mọ́ torí kí ni?
Sọ̀rọ̀ kan bá kó bá láàánú gbà o.
Sọ̀rọ̀ o.
Torí bọ́ bá lọ ní ìsìn, sáàtà yáyá.
Ẹ̀mi fẹ́ take decision, final decision ni mo ti wá ibà ilé ní kò sí time o.
Ọ sọ̀rọ̀ ni aago 2 ti kọjá bá.
Sórí ayé mi gùn gan. Mọ̀ kí yẹn lọ. Kí á fi yẹn lẹ̀, àmọ́ tí tó wá ìtì eléyìí, òun ni mo fẹ́ kẹ́ tọ́jú mi fún.
Now, bàbá yín ti sọ pé bí nǹkan kan bá ṣe yín sọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí, àwọn á rán wọn lẹ́wọ̀n gẹ́gẹ́ bí n tá a gbọ́.
Àwọn lẹ́wọ̀n.
So, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Bàbá yín rèé, wọ́n sì sọ pé àwọn fẹ́ mú yín. Mo ti fún yín ní fóònù, a ti ra fóònù tuntun fún yín. Tẹ́ ẹ bá ti nídìí ẹ̀pù wa, ẹ máa pè. Sọ̀rọ̀ mi yé yín, ẹ máa pè mí. Gbogbo ìrànlọ́wọ́ tó bá yẹ kí n ṣe, a máa ṣe. Ṣé Yorùbá mi yé yín? Èmi á fún yín lówó nísìnyí tí wọ́n á fi gbé mọ́tò. Ìdí ni pé wọ́n jẹ́ ó di mọ̀ pé ṣe ni wọ́n ń fún yín ní, ṣe ni wọ́n fún bàbá yín náà lówó nígbà tí wọ́n wá lọ́jọ́sí láti gbé yín lọ sí hospital. So ó ṣeé ṣe lónìí náà kí ó má sí much lọ́wọ́ wọn. Màá fi owó sílẹ̀ láti fi tọ́jú yín fún oúnjẹ, láti fi gbé mọ́tò, láti fi gbé yín lọ sí ilé àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́. À fún wọn lówó yẹn nísìnyí. Sọ̀rọ̀ mi yé yín, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ń bẹ pẹ̀lú yín. Ṣùgbọ́n o, wọ́n parọ́ kan mọ́ yín sà. Nígbà tí mò ń béèrè lọ́wọ́ wọn pé kí ló máa fà á tẹ́fìlẹ̀ ní bàbá ẹ̀ ń parọ́ fún wa, wọ́n ní bàbá àwọn bá wọn sùn. Wípé torí ẹ̀ làwọn ṣe wò pé, ah, bàbá yìí ṣe bàbá àwọn mọ́. Ṣóòótọ́ ni?
Èmi ò ṣe rí ẹ̀ pẹ̀lú wọn.
Wọ́n parọ́ mọ́ yín ni?
Bẹ́ẹ̀ ni bàbá, fúnra náà ló dẹ̀ fẹ́nu rẹ̀ sọ.
Ẹgbẹ́ ẹ parọ́ mọ́ bàbá yín ni.
Ó dé local government. Onígbà tó ọmọ òun ṣaláìsí, olóòpọ̀lọ́ òun ti dàrú, òun ò mọ tó ń sọ, òun ò mọ ẹni tó mú ìyá. Àbúrò mi tó sọ̀rọ̀ ń bí báyìí, wàláì tàláì. Rẹ̀mí tó sọ̀rọ̀ ń bí, àbúrò mi tó sọ̀rọ̀ ń bí báyìí. Nítorí ni wọ́n pẹ̀lú tó wà lẹ́kọ̀ọ́. Èmi ò ní kẹ́ má pa mí o.
Ọdún ọmọ yín bíi méjì ló ti sọ̀rọ̀ yẹn tá a ti Ṣùgbọ́n ká ṣáà fọkànbalẹ̀ wípé ẹ tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ. Ah, bàbá.
Pọ́ọ̀sì dà, ẹ bá gbé pọ́ọ̀sì.
Ẹ ṣé o.
A fi ṣẹ́rí.
Oúnjẹ, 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 oúnjẹ. Mi ò lè wà náà.
Ẹ pè mí tẹ́ bá ti dọ̀hún. Àwọn ìrànwọ́ lọ́wọ́ tó bá yẹ láti ṣe, a máa ṣe fún yín. Ṣùgbọ́n Òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Ibi onílé bá fọ̀nà sí làlejò tọ̀.
Bá wà, bá wà.
Àwa yìí làlejò. Bàbá Malẹ̀ lálejò. Ó dùn mí pé mi ò fẹ́ kán lójú yín ní orí kámẹ́rà. Woman yìí try gan. Ṣàṣà èèyàn ló lè ṣe é. Ṣàṣà èèyàn ló lè ṣe tí wọ́n ṣe. Wọ́n worth compensation. Wọ́n worth ẹ̀.
Ẹ bá mi compensation.
Yours is yours.
So àsìkò ti tó náà báyìí tí ẹ̀yin náà mójútó wọn, ṣùgbọ́n àwọn team wa máa fún, wọ́n máa fún ìtọ́jú tẹ́ ẹ bá ń fún wọn, wọ́n á fún ní monitoring, wọ́n máa fún ní monitoring. So à á fún yín ní nọ́mbà tèmi náà ń sìn
Ẹ lò ẹ ṣe èmi lẹ wá fún pẹ̀lú.
so that
Ẹ jẹ́ kí ṣẹ́rí ẹ máa gbọ́.
Bàbá ẹ máa gbé lọ lé.
Ẹ máa ogun ṣẹ́rí Yẹ́misí nígbà tó wá rí daddy ẹ̀ tí ó lè sọ̀rọ̀ mọ́ yìí, ó dùn mí, ó dùn èmi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dúró à.
Ẹ ní sùúrù.
Ẹlẹ́ẹ̀kejì, bóyá tí ò bá lè sọ̀rọ̀, kí daddy ẹ̀ kàn ṣe ìwé fún ẹ̀yin pé ní òtítọ́ báwọn bá ṣe ń gbé lọ yìí, because bẹ́ẹ̀ sọ pé kó máa gbé lọ yìí, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ lẹ́yìn pé wọn ò lè tọ́jú ọmọ yìí, tó torí owó ọwọ́ iná lè fẹ́ gbé.
Àbúrò ẹ̀kọ́ tiẹ̀ ti.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kó ṣe ìwé fún yín pé ọdún 2 lẹ́nìí tọ́lọ́run bá pa ọmọ rẹ̀, ọmọ yóò ní fìtìnà sí láti fi kú o. Tí gbogbo yẹn bá wà tó bá approve kí kọ́ fún àwọn sign kan tó kàn ṣèwé ẹ̀dọ̀ kọ́ ìbànú pé mi lágbájá ọmọ lágbájá mo ṣèwé pé Máa ṣe ìtọ́jú Yẹ́misí dé ojú àmì.
ọmọ yóò ní kú.
Bàbá.
Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi. Sákè, ẹ dúró. Sákè, ẹ dúró. Ẹ má gbọ́ mi, ẹ má gbọ́ mi, ẹ farabalẹ̀. Ẹ dúró Sákè, Sákè, ẹ farabalẹ̀. Sákè, ẹ farabalẹ̀. Bàbá, n tó ń ṣe ọmọ yìí, èèyàn míì lo 20 years nígbà kò ní ṣe tó bá rí ìtọ́jú gidi.
Bẹ́ẹ̀ lọ.
Ṣé gbọ́ mi sà? N tó ń ṣe ẹlòmíì lo 100 years tí kò ní dà láàmú. Tó bá rí ìtọ́jú, bọ̀ tí ó bá sí ìtọ́jú fún un, ó máa yá kíákíá o. Tó bá yẹ kí n ṣe àwọn olórí malẹ̀, ó possible kọ́ ọmọ yìí ti lọ.
Bẹ́ẹ̀ ni o.
Hospital yẹ kọ́ mọ́ ọmọ yìí.
Ó possible kó ti lọ. Nǹkan yìí jẹ́ claim lẹ́yìn sẹ́yìn ní claim ẹ o.
Ó wà lọ hospital.
Sọ mi yẹn tẹ́ ẹ bá gbé lọ nísìnyí, gbogbo àtàdúró yìí a lè kó gbèrè kálápá wá síbẹ̀ yẹn o. Ẹ̀kọ̀ọ̀kan tá ntí ìwọ́n bá gbàbẹ̀ la máa ní ká wò pé ṣé Yẹ́misí tiẹ̀ ṣóṣì ń live.
Àwọn àbúrò ẹ̀ ti dé.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Àbúrò rẹ̀.
Àwọn ọmọ máa tọ́jú ẹ̀, àwọn ọmọ tó lè.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kó ṣe ìwé kan tó gbé o.
Ìwọ làbúrò Yẹ́misí. Àdúgbò ilẹ̀ jọ ń gbé àbí? Ibo ni wọ́n ń gbé?
Ọ̀dọ̀ daddy mi.
Ọ̀dọ̀ daddy ẹ̀. Tí Sister Yẹ́misí bá tẹ̀lé yín sìn, ṣe máa tọ́jú ẹ̀?
Wọ́n máa tọ́jú.
Ẹ́?
Wọ́n máa tọ́jú.
Wọ́n máa tọ́jú wọn.
Àwọn wo ló máa tọ́jú ẹ̀?
Àṣẹ.
Àwọn wo ló máa tọ́jú ẹ̀?
Wà.
Àǹtí tó ń lọ yìí, ẹ dá wọn mọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ wọn?
Mi ò mọ orúkọ wọn.
Báwo lẹ ṣe máa ń pè wọ́n? Ṣé o mọlé wọn?
Bẹ́ẹ̀ni, ìyàwó bàbá tó
Ṣé wọn fáwọn náà ń tọ́jú àǹtí ẹ̀ tẹ́ jọjọ́ mọ ìyá ọmọ bàbá kan náà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò jọ pé ìwọ ṣetán láti tọ́jú ẹ̀. Torí àwọn tó ń tọ́jú ẹ̀gbọ́n yín, àwọn ò ń ṣọ̀dẹ. Ṣé ká má tanra wa jẹ? Ibi tọ́rọ̀ dé yìí, ibi tó nílé bá fọ̀nà sí lálejò àtọ̀. Oore dáa ní ṣíṣe, ó gbọgbọ́n inú àtọgbọ́n Ọlọ́run láti fi ṣe kí èèyàn má bàa jẹ̀bi bọ̀. Lára àwọn owó tá a mú wá láti fi tọ́jú wọn, kì í ṣe pé àwọn tó send owó yẹn náà, kì í ṣe pé wọ́n ti ní gbogbo nǹkan tán.
Bẹ́ẹ̀ni.
Láti pé, ah, èèyàn kan ló wà nípò báyìí, jẹ́mi náà ṣe tí mo bá lè ṣe láti fi gbẹ̀mí ẹ̀ là ni. Wọn ò mọ̀ yín rí náà. Àwa náà tá a wá bí báyìí, tá a fi time wálẹ̀ láti wá bí, a mọ̀ wọ́n rí. Tí ò bá yẹ pé ìgbà tí wọ́n pè la fi wá. So bẹ́lẹ́rù bá wá fẹ́ kọ̀ láti gbé ẹrù ẹ̀ láti ibi tó wúwo, ó ṣe ní láàánú o.
Irú àpẹẹrẹ tẹ́ ń fi hàn àti pé àwòrán tẹ́ ń yà fún wa nípa irú ìdílé yín kò dáa tó. Ṣé o sì mọ̀ pé ìwọ ṣì young? Àbó tí wà nílé ọkọ ni, ó sì máa marry o. Ẹ ní láti tọ́jú ẹ̀ torí tó bá jẹ́ ìyàwó governor lónìí, ẹ fi proud. Ó wá nípèníjà lénìí, ẹ ní láti dìde láti tọ́jú ẹ̀. Ohun tí mo fẹ́ ṣe lénìí, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe o, but mo fẹ́ ṣe báyìí láti fi yọ ọ̀ràn kúrò lọ́rùn àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń fi ojú àánú
Ẹ ṣé o. Ẹ ṣé o.
tọ́jú ẹni. Ṣé rí, mo rí ẹ̀kọ́ kékeré kan kọ́ ládùúgbò yìí nígbà tá a fẹ́ ṣe omi sí àdúgbò yìí. Bàbá ìbínú, tẹ́ bá fi kíní kankan lẹ́mẹ̀ yẹn, kíní kan kíní kan Lọ́ yẹn.
Ní ọ̀kan yẹn. Ọ̀kan yẹn, àjọ débẹ̀ níjọ́ yẹn náà.
Torí bẹ́ẹ̀ la fẹ́ ṣe omi yẹn sí, tá a fi padà wá ṣe sí ìsàlẹ̀ ń bí.
Sí ibà. Lẹ́mi ní wẹ́dà tí mo ṣe gbogbo ṣẹbẹ̀ yẹn.
Lọ́jọ́ náà inú kọ́kọ́ fẹ́ bí mi, ṣùgbọ́n mo ṣáà bẹ̀ wọ́n kán má bínú. Ìyẹn jẹ́ kí n rẹ́kọ̀ọ́ kọ́ nípa tó ń pè ní ẹ̀dá èèyàn. Irú ẹni tó lé wa ń bẹ̀ yẹn ń gbà yẹn pé ká má orílẹ̀ fámílì àwọn ni ká má ṣe omi síbẹ̀. Ẹni yẹn ló wá rí ẹnìkan tó wà ní ipò pó nílò ìrànlọ́wọ́ tó sì dúró. Ó tún wá gbọ́ nípa ìsàn tó lè ṣẹ̀rùbá tó sì lọ́mọdé lọ́dọ̀, wọ́n sì tún dúró tì í títí tó fi fẹ́ bímọ. Tí ò bá jẹ́ pé ọwọ́ tí bàbá gbé lọ́jọ́ náà, hospital ló yẹ kó bímọ sí. Bọ́lọ́run bá fẹ́ béèrè ẹ̀jẹ̀ ọmọ kékeré tó ṣaláìsí yẹn, àwọn tí wọ́n fààyè gbà kọ́mọ yẹn kú lọ́lọ́run á béèrè ẹ̀jẹ̀ lọ́rùn wọn. Àwọn yẹn sì làwọn tí wọ́n jẹ́ kán rọ́mọ ìgbé lọ sí hospital lọ́jọ́ tó ń rọbí.
Bẹ́ẹ̀ni.
Ogún fẹ́ ṣẹlẹ̀.
Kí ló wà ńbẹ̀? Kẹ́ ẹ pe mọ́tò, kódà kó má sí owó, kẹ́ ẹ yá ṣáà ní ìlọ́po ìlọ́po á dá padà.
Ọmọ bíbí inú yín.
Ọmọ yẹn wá kú.
Subhanallah.
Kẹ́ ẹ tún wá tọ́jú ẹni yìí. Ìrìn yòówù kó rìn, bó ti wù kó rìn kó fi wà ní ipò ìpèníjà tó wà yìí, ẹ̀dá kan tí ò tí ì kú láyé kò mọ́kú tó pa ó. Kọ́lọ́run ọba dákun kó má fi kú tó yáwọ́ pa wá, káìsàn burúkú ó má gba òkú wa ní. Gbogbo ẹni tó wà nípò àìsàn, kọ́lọ́run kó nawọ́ àlàáfíà ìsínú ayé wọn àti inú egungun àtẹ̀jẹ́ wọn. Ó bà mí lọ́kàn jẹ́ wípé a lè rí irú mọ̀lẹ́bí kan tí wọn ò ní dìde sí ọmọ wọn, sí ẹ̀jẹ̀ wọn. Kí ló dé? Ẹni tí ò ń ṣe ọmọ ìyá èèyàn, bí èèyàn bá rí nínú ìpèníjà, ó yẹ kí èèyàn dìde sí ni. Ká tó wá sọ ọmọ bíbí inú tàbí ọmọ ìyá èèyàn, kò ṣeé gbọ́ sétí wípé ẹ gbọ́ pé ọmọ yín, bàbá yìí mo bá sọ̀rọ̀ sà, mi ò dá yín lẹ́bi o. Ẹ gbọ́ pé ọmọ yín fẹ́ rọbí, ẹ wá lọ ń jà kiri dípò kẹ́ ẹ pé taxi tí ó gbé lọ sí hospital.
Yóò bá wọn jà sẹ́ẹ̀.
Ẹ̀wẹ̀ má dọ̀rọ̀ padà.
Ṣébi tó yẹ kó bímọ sí rèé lóun nìkan, kò sí ẹnìkankan tó gbẹ̀bí ẹ̀. A sì lè bú àwọn tí wọ́n sún sẹ́yìn. A lè bú àwọn tó sún sẹ́yìn. Ṣùgbọ́n kọ́rọ̀ tó débẹ̀ lẹ́ẹ̀tì tètè gbégbèsè. Bẹ́ẹ̀ bàbá yìí sì ń gbìyànjú láti bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n fóònù mi ti bàjẹ́, mi ò jẹ́ kán rí mi bá sọ̀rọ̀. Ó mà ṣe o. Ó mà ṣe o. Lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ ṣetán láti gbé ọmọ yín, á fún yín láǹfààní láti gbé ọmọ yín. Torí pé n tó wu gbogbo wa nìyẹn, pé kọ́lọ́mù ó tọ́ mẹ́ ẹ̀.
Yes.
Bàbá, ẹ súnmọ́ wa níbí. Àwa ṣetán láti sọ́pọ̀tì yín nítorí tiwọn. Ṣùgbọ́n o, kì í ṣe nípa dídá owó sílẹ̀, nípa mímójútó ibo ni ìlera wọn dé, ibo ni ìtọ́jú dé nígbà tán bá dọ̀dọ̀ yín. Ṣé ẹ ṣèlérí fún wa lónìí wípé bẹ́ẹ̀ ṣe ń gbé Yẹ́misí Sunday lọ lónìí wípé ẹ fẹ́ lọ tọ́jú ẹ̀ ni? Bí tí ò bá gbọ́yìn kínú ìbàjẹ́, ó ní ta gbọ́ tó jẹ́ ká bí yín. Ẹ ọmọ yín ni, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ̀ ń tọ́jú ẹ̀.
Ẹ mọ́pò tó wà, ẹ bójútó.
Mo ń bọ̀, ẹ ní sùúrù.
Mi ò lè mójútó bàbá. Ọmọ tí wọ́n bá ń bá ọmọ tó bá ń bá bàbá ẹ̀ nínú jẹ́ kiri. Orúkọ tó ń sọ mí ò tẹ́ mi lọ́rùn náà ládùúgbò.
Ṣé gbogbo àwọn ọmọ yín yẹn ló ń parọ́ mọ́?
Ṣebélé yìí ni ṣebọ́dọ̀ mi ló ń gbé. Ìtòṣaláìsì ó fẹ́ bàjá nítorí ẹ̀ gan. Ṣẹ́gbọ́n tèmi. Ẹ sọ pé mò ń bá yín sùn. Ṣé mi ìníyàwó ni? Àbọ̀dọ̀ mi ló gbé ní kékeré. Àbúrò mi tó jọmọ ìyá mi torí ìyá mi sílẹ̀ àṣẹ sọ̀rọ̀ ọmọdé ni. Torí ó rán ọ lẹ́wọ̀n pa ni. Ṣebọ́dọ̀ wọn ló gbé, àbọ̀dọ̀ kọ́ ló gbé. Olóòpọ̀ kí á lọ́dọ̀ ìyàwó mi. The same thing ẹ̀.
Ọmọ nǹkan tó béèrè, ọmọ yín sọ pé nǹkan tó béèrè ní kẹsàn. Ọmọ yín ó sọ pé nǹkan tó béèrè.
Ẹ fi yẹn lẹ̀.
Ọ̀gá rédíò ó ní wọlé yìí. Ó wá dé Ẹ ti sọ̀rọ̀ bóyá mi sọ̀rọ̀ pé àwọn aláwìn yẹn máa gbọ́mọ yìí lọ.
Bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀rọ̀ burúkú. Dáàdì
Bóyá yẹn ni kẹ́ ṣe. Ẹ wo bí wọ́n ṣe wọ́n.
Ọmọ yẹn sọ pé nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín ní kẹsàn. Ṣé bọ́ mọ yín ni? Kí n tún yẹ
Eléyìí ẹ wo bí wọ́n ti lé eléyìí o.
Ẹ wọ ẹ jẹ́ kó máa gbọ́mọ ẹ lọ. Ẹ sà, ẹ jẹ́ kó máa gbọ́mọ ẹ lọ. Kí ọ̀rọ̀ ó kò ní ọ̀rọ̀ tèmi, ẹ jẹ́ kó máa gbọ́mọ ẹ lọ.
Ìyá náà ti bá.
Ẹ kó gbé, kó máa gbọ́mọ ẹ lọ, kó máa gbọ́mọ ẹ lọ. Ẹ kó máa gbọ́mọ ẹ lọ.
Ẹ máa wá mọ́tò, ẹ máa wá mọ́tò, kó máa gbé lọ.
Ẹ kó máa gbọ́mọ ẹ lọ.
Wọ́n ní dùkú làwọn máa sí. Pé tó bá ti kú.
Mo ń wá yìí kẹ́.
Ibo ló ń jẹ́
Gbogbo wa táwa bí la gbọ́ àmọ́.
Àbí ìyàwó tó lẹ́yìn.
Nǹkan tó béèrè lọ́wọ́ yín.
Ẹ wo bí wọ́n bá wọ́n ṣàkóso ní kẹ́ lọ.
Wọ́n máa kó gbogbo owó fún bàbá.
Nǹkan tó ṣèwé.
Ẹni bá máa máa ra oúnjẹ fún tó máa máa ra òògùn fún ní kán fún kán dá sí méjì kan kó fún. Owó gbogbo owó fún bàbá.
Ọmọ yẹn gan ni ọmọ yẹn ni nǹkan ṣe nǹkan yẹn.
Ṣé bí òun lọ nísìnyí, ó ní láti máa mẹ́sàn pé nǹkan bí ń lèrè ní kẹsàn. Ẹ̀dẹ̀ ń bílẹ̀ ọ̀rọ̀ nígbà yìí.
Kò lè dáhùn ìbẹ̀rù bójú òní jẹ́ kó dáhùn.
Bàbá.
Ilé ìṣe bí ọmọ mi.
Ṣé bọ́mọ yín nìkan? Nínú ayé ìlàwà tá ti rí, nínú ayé ìlàwà tá ti rí ọmọ tó pààyẹ́ ìṣòwò. Nínú ayé ìlàwà tá ti rí bàbá tó fọmọ ẹ̀ṣọ́. Sọ̀pọ̀ ọmọ mi yẹn kọ́ ni ìdáhùn ìbéèrè tá a béèrè sà. Kí ni ẹ fẹ́ ṣe sọ̀rọ̀ yìí?
Ẹni ìtọ́jú.
Ǹṣẹ́ ń tẹ̀mí sọ lẹ fẹ́ ṣe ni àbí ntẹ́yìn fẹ́ ṣe? Kí ni tẹ́yìn fẹ́ ṣe la fẹ́? Ẹ ṣèlérí fún wa ń bìbà yìí.
Mo gbà láti tọ́jú ẹ̀. Mo gbà láti tọ́jú ẹ̀.
Ẹ ṣèlérí wípé bẹ́ẹ̀ tọ́jú ẹ̀.
Ẹ A máa tọ́jú ẹ̀ náà.
Ṣe é ṣetán láti máa tẹ̀lé bàbá yín lọ?
Sọ̀rọ̀ o. Tọ́lọ̀ mi ò bá bí ẹ sọ̀rọ̀ o. Kò tọ̀rọ̀ ni o.
Ẹ sà, ẹ sà.
Òun ni kó sọ̀rọ̀ tó bá máa tẹ̀lé.
Ẹ béèrè pé
Bàbá ní tẹ̀lé yìí.
Torí gbogbo orin
ẹ sà, ẹ béèrè pé tó gbà láti tọ́ yóò tẹ̀lé bàbá ẹ̀ yóò dáhùn. Ṣé àwọn tẹ̀lé sọ pé ẹ jẹ́ kó tẹ̀lé bàbá ẹ̀ torí ó ń lọ́dọ̀ bàbá ẹ̀ máa tilẹ̀kùn parí torí oko lè mi gbé mi ò ní fẹ́ rí wàhálà.
Silence túmọ̀ sí bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ̀rọ̀ kù sí lọ́wọ́ o.
Ó dà ẹja.
Ẹ má bí ìnáwó ló wá fẹ́ lọ.
Ẹ má bí léèrè mọ́ náà, ẹ léèrè.
Ìgbọ́rọ̀ bó ṣe bí ni kó wá wà.
Ẹ sá fún bàbá ẹ lọ kí bàbá ẹ kó wọ́n fún mọ́tò fún bàbá ẹ fún ẹ mọ́tò ẹ gbogbo ẹ kó fún kí kámẹ́rà dẹ.
Wọ́n kó gbogbo
Sọ̀rọ̀ Yẹmí sí.
Owó tá máa fi tọ́jú ẹ ti fún.
Yẹmí sí.
Asúmọ̀.
Àbí kọ́ mi wà tó fẹ́ ṣe ni. Sọ̀rọ̀ náà.
Ní stamina.
Olóhùn ò tẹ̀lé mi, ẹ̀ ń gbọ́ nísìnyí.
Ẹ kó fábùrú ẹ mọ́
Ọlọ́pọ̀ wo tẹ̀lé wọn.
Òun dà.
Ẹni sùúrù ẹ kó sọ tó sọ.
Ojú ọ̀túnta ẹ̀jẹ̀ kó wà
Irọ́ irọ́ wa.
Mo ní mo lè tọ́. Olómọ yìí tó wà nínú.
Sórí ọmọ dáadáa ni ẹ.
Ẹni tẹ́ lè fún tó lè mójútó ẹ̀gbọ́n ẹ̀.
Lọ bá wọn jàre.
Ọmọ dáadáa ni ẹ.
Ẹ má kó fún bàbá o.
Ipò tí nǹkan bí nǹkan ṣe rí ló jẹ́ kó o ṣe bó ṣe ṣe. Ṣùgbọ́n màá fẹ́ kó ṣe kinní kan fún mi gbà. Àǹtí ẹ̀.
Súnmọ́ bẹ́ẹ̀, ọwọ́ kàmẹ́rà ẹ̀kọ́ tó gbà.
Gbà.
Máa kúlò nǹkan bùjú.
Àǹtí ẹ̀.
Ẹ fẹ́ fọwọ́ kan kawó. Olóṣì.
50,000 ló wà ńbẹ̀.
Ẹ mo ti.
Yíjú báyìí. Kó fẹ́ yọ.
Má gbójú pamọ́.
Gbogbo wọn sì sí àdúgbò. Ṣé ti kẹ́kọ̀ọ́ báyìí? Kò sẹ́ni kankan ọmọ tó bá lówó ní ìyá àti bàbá máa mọ̀. Tó bá yá Yẹ́misí jẹ́ 10 million lé ní bàbá ẹ̀ ló máa kọ́kọ́ kámẹ́rà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Eléyìí gan máa lọ́ máa tí ẹni tí ó mọ kíìsì ẹ̀ tí ó mọ ṣe Snapchat.
Ọmọ family ìyá wọn. Ọmọ family wọn yẹ. Ọmọ family ìyá wọn. Ọmọ family ìyá.
So
Iṣẹ́ ló ṣe
Ẹ lọ wá mọ́tò. Máa gbọ́, ẹ lọ wá mọ́tò.
Lórí burúkú ọmọ kan.
Owó yẹn tó wà fún ni pé ẹ fi ra oúnjẹ fún wọn.
Kìíní.
Ẹ dẹ̀ wá mọ́tò tẹ máa fi gbé.
Mọ́tò tó máa fi gbé wọn láti ibà ìdílé lọ́hùn.
Ẹ wá mọ́tò láti fi gbé wọn.
Dókítà tó ń tọ́jú wọn, nǹkan tó bá fẹ́ rà ẹ fún kó o fi nọ́mbà ẹlẹ̀ fún wọn, wọ́n á lè máa pè ẹ́ nǹkan tó bá ti fẹ́ pẹ̀lú ẹ̀, ẹ̀dọ́ máa bára yín sọ.
So Ó jẹ́ bó ṣe jẹ́.
Ṣé o ti gbọ́? Ẹ dẹ̀ máa gba nọ́mbà ẹ̀ ní ẹ tẹ́ bá nọ́rọ̀ ní.
Ẹ dókítà yẹn ló máa tẹ́kẹ̀ ẹ̀dùn tó pọ̀ jù.
Ẹ dẹ̀ máa fóun náà ní nọ́mbà yín. Iye òwì náà máa ní àti gba nọ́mbà yín.
Owó tó bá máa jẹ.
Torí kó tó pè mí, á ti kọ́kọ́ pè ẹ̀yin náà.
Lọ fóònù ẹ̀dá.
Ó wà nílé, ó wà nílé, lọ mú fóònù yẹn nílé.
Mo nọ́mbà wá wà níbí bá.
Ẹ lọ mú fóònù yẹn, fóònù yẹn wà nílé.
Ṣé àwọn ibu yìí wọn ò ní tọ́jú ọmọ wọn ò ní tọ́jú, Ọlọ́run á dẹ̀
Nọ́mbà tiwọn ni mo ní kó
Ẹ kó ń ba nọ́mbà tiwọn.
bí Especially bàbá yìí, Ọlọ́run á bí.
Ẹ jẹ́ kó ń ba nọ́mbà tiwọn.
Ọmọ yìí.
Ẹ jẹ́ kó ń ba nọ́mbà tiwọn.
Àtiwọ́ náà tó jábúrò ẹ̀.
Kì í ṣe pé mi ò lè tọ́jú èèyàn.
Challenges àwọn èèyàn Challenges àwọn èèyàn fún ẹ fi ó ẹ fi Yẹ́misí kọ̀ fún àwọn èèyàn.
Tọ́jú ẹ̀.
Bóyá ẹ máa wá yọjú pé ọmọ yìí gbọ́dọ̀ padà sílé láti máa mójútó ẹ̀gbẹ́ bàbá òde gbọ́dọ̀ lé kọ̀ọ̀kan bóyá gbára kan tàbá wọn ti kọ́ tí sì máa pè sákẹ́tà Ilé wa làwọn ẹ̀rẹ́
Ó ti kò tó tẹ́ lọ́rùn, ẹ̀yìn ò ń dá wọn. Àlọ́ ìyá àwọn èèyàn lọ.
Bọ́ ẹ wọ́n bí ẹgbẹ́ sáké kẹfẹ́ sí ẹ̀ báyìí ìwé eléyìí rí àfi dẹ́rù ọlọ́rọ̀ ìfẹ́ tí sáké ní sí ìyá wọn.
Ògùn kò kúkú lọ́wọ́ yẹn lọ́kọ̀ yẹn ẹ parẹ́. Eye ìyá wọn dàgbé wọn ní kẹ́ lọ́wọ́ wá. Àwọn náà máa fẹ́ kó wọ́n fẹ́ lọ́wọ́ máa fún kẹ́ ẹ̀ tọ́jú ẹ̀. Ẹ ti tọ́jú ẹ̀ kẹ́ dúró ẹ̀ lọ́wọ́ bí.
Ìyàwó tó kú ni ó ń dùn mí fún ìyàwó tó kú, ìyàwó náà ìtìbàjẹ́, ìyá ń ṣe lórí ẹbí, ó ń ṣe lórí ẹbí ìyá ẹ̀, ó ń ṣe lórí ẹbí.
Lórí ọmọ ni yàrá kú.
Ó ń ṣe lórí ẹbí, wàá tún máa sọ̀rọ̀ sí àwọn fámìlì ìyá ẹ̀.
Ẹ jẹ́ kọ́mọ ìgbà fóònù nọ́mbà yín. Tí bàbá ẹ̀ bá lọ bá kó fẹ́ gbó lọ́wọ́ ẹ̀ kó lè tètè pè é.
Wọ́n lọ wá mọ́tò.
Wá gba nọ́mbà.
Tó gba nọ́mbà wọn. Ẹ dẹ̀ wá sọ fún bàbá ẹ̀ kó aláwẹ̀ láti sìn lọ kó máa wọlé o.
Sákì aláwẹ̀.
Ọ̀gá pé ẹ jọ sunlé mọ́ láti.
Ìgbà tó ti kò kí adé lọ́dọ̀ sí lè jáde lé.
Jáde. Òun ló lọ gba àgbo yẹn wá lọ́jọ́ yẹn.
Ló lọ ló mọ àbúrò ló mọ́ mọ́ ẹ.
Ọ̀dọ̀ mi ló ń sùn náà. Ilé ló ń sùn náà.
Tinúkẹ́ gbọ́ sùn lé ṣé ọ̀dọ̀ wọn lọ sùn.
Ìjọ tí mo lọ bá wọn gba àgbo yẹn torí pé mo pẹ́ ni.
Mo bínú gan ìpè báwo ló yẹ máa pẹ́ bẹ́ẹ̀ yẹn, àṣegbó sí ló mú ní pápá.
Wọ́n dẹ̀ ti gbà ẹ́ padà.
Wọ́n dẹ̀ bá mi sọ ọmọdé gbọ́.
Ok. Ó dà, ẹ jọ ẹ já ètè, mi ò fẹ́ kí ẹni pẹ́ lórí bíbá yìí, mo fẹ́ kọ́ ètè gbé wọn délé ọ̀dọ̀ yín kan relax. Then oúnjẹ wọn ti
Wọ́n jẹ wọ́n ń pè mí lọ pè mí bọ̀ ni.
Oúnjẹ wà Oúnjẹ wà níbẹ̀.
Ìwọ́dẹ̀ mi tí mo Tí wọ́n bá lálẹ́ àná tí mo bẹ̀, ìwọ ló wà ní ìkẹ́ ẹ̀. Ìwọ náà tí wọ́n bá bí ẹni. Ṣé wà lélẹ̀?
Ọ̀sán dẹ̀ ti pọ́n báyìí, wọ́n sì jẹun. So ìjà wọn lọ.
Wọ́n ti pè mí náà.
Oúnjẹ tó wà nílé ta ló jẹ.
Yẹmi ń sọ.
Oúnjẹ wà lórí ọwọ́ ọmọ ẹ̀.
Oúnjẹ kú nílé.
Mo tún pe dókítà.
Tó bá lọ́dọ̀ yìí sọ, ó fẹ́ jẹ ni, ó fẹ́ mu ni, lásìkò lẹ́ máa rí. Kò ní jẹ́ kó ní pípẹ́ mọ̀. Bẹ́ẹ̀ sì lásìkò láàárọ̀ yóò yá gbà Yẹmi sí rẹ̀ sí tiẹ̀ ó ti jẹ́ tó yá lóògùn ẹ. Bàbá àmójútó nǹkan tó ní ìlọ́wọ́ yín nìyẹn. Olórí máa lè ọ̀gbẹ̀bí, ó yẹ máa pè wọ́n látọ̀hún. Ó make sense náà.
Yóò gbẹ̀bí o.
Fún ọ̀bá yín jà.
Bàbá tó jẹ̀ dáadé àti ìwà lè pọ̀.
Fún ọ̀bá yín jà, ẹ fi Ìwà dáadáa ni yín.
Ọjọ́ ọmọ ẹ la ní. Ó dẹ̀ tètè wá mọ́tò ẹ lọ.
Ẹ kẹ́ lọ́wọ́ wá, wọn ní kẹ́ fọwọ́ máa tọ́jú ẹ̀. Káwọn òbí tọ́jú lára ẹ̀, àwọn máa ràn yín lọ́wọ́ lé lórí. Ó tán. Ẹ jẹ́ káwọn lè sọ lẹ́nu yẹn kó gbé kó ẹ sì ẹ fi
Èmi ló yẹ kí n kú kí ayé wà kẹwàá mọ bó ṣe ń lọ. Tí bá ti kọ́ ní àgbọn lórí ẹ̀yọ́ fún yìí o.
Òtítọ́, òtítọ́, òtítọ́.
Adé lọ́wọ́ mọ́tò àwọn
Sàké.
Wọ́n máa lọ kán wá mọ́tò.
Ó bó lèmi ti wá o. Mo lè fẹ́ kọ́, mo lè fẹ́ kọ́
Kí bàbá ẹ̀ má lọ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta.
Sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.